Kólékólé ajalè díẹ̀ kún sí. Àbá àfojoojúmọ́ ra bàbá ra bàbá fún àbínú ẹni kò ní kó má gbèrò ibi sí ni. Bábí ni bí bá tilẹ̀ ń dání kẹ́ni ọ̀rẹ́ dà kó fi yé dénú. Àdàbíjà ó jẹ́ pé lọ. Ó jẹ́ pé lọ. Olóore kì í máa ẹwà mi ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Bá ṣe ní bá ní mẹ́fà lọ́wọ́, àfikún tàbí méjì ṣera ẹ̀. Ẹni bá gbọ́ ewúro sáyé, àmúgbá kan níbẹ̀ kó tó lọ. Ohun abáṣe là ó gbà ó, orúkọ rere ṣàgbà òye. Àdàbíjà ó jẹ́ ìpè lọ. Ó jẹ́ ìpè lọ. Olóore kì í máa ikú sípò ìkà. Bẹ́ẹ̀ ni. Òtítọ́ ló máa lékè o. Bẹ́ẹ̀ ni. Orí gbè mí má jẹ́ wà mí ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Àdàbíjà ó jẹ́ ìpè lọ. Ó jẹ́ ìpè lọ. Olóore kì í máa ikú sípò ìkà. Bẹ́ẹ̀ ni. Òtítọ́ ló máa lékè o. Bẹ́ẹ̀ ni. Orí gbè mí má jẹ́ wà mí ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Bá ṣe ní bá ní mẹ́fà lọ́wọ́, àfikún tàbí méjì ṣera ẹ̀. Ẹni bá gbọ́ ewúro sáyé, àmúgbá kan níbẹ̀ kó tó lọ. Ohun abáṣe là ó gbà ó, orúkọ rere ṣàgbà òye.
Ẹ má bá òmìnira rárá. Ẹ ta káàdì fún mi. Ẹ wá ẹ ti mọ̀ pé ti lo káàdì ẹ dẹ̀ ta fún mi. Irú àgbàyà olórí burúkú wo lẹ fẹ́ yànà? Irú rọ́bìṣì wo nìyẹn?
Bọ̀dé, kí ni gbogbo eléyìí náà? Kí ló tún embarrass mi nínú ilé mi láàárọ̀ kùtùkùtù? Mẹ́ta ló máa gbé mi àti lo káàdì máa wá tà fún ẹ. Máa lo káàdì máa tà fún ẹ. Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Ẹ gbẹgẹgẹgẹgbẹ ni sọ̀rọ̀ jáde. À ń sọ pé kí lẹ̀ ń sọ? Ṣé ọ̀dọ̀ ọmọdé ni mí ni? Ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ṣé bóun lélẹ̀ tí mò ń lòdù látàárọ̀ mo ti ń lòdù ẹ̀? Irú level wo nìyẹn? Ẹ wo.
Ok, o ò lẹ́bi, o ò lẹ́bi. Tí o bá jẹ́ nǹkan tó dé náà, tí o bá jẹ́ dáadáa tó ṣẹlẹ̀, irú ẹ̀ á máa wá síbí láàárọ̀ kùtùkùtù, wà á máa lálì mi. Abẹ́rẹ́ rí nǹkan.
Hello, Dewale.
Wo ẹ wo.
Hello, Daddy.
How are you? A kì í dúpẹ́ ara ẹni.
Káàdì tẹ send sí mi, wọ́n sọ pé wọ́n ti lò ó.
Kí ló ń jẹ́ kó wọlé? It has been used. Káàdì tó yẹ pé fúnra mi ni mo scratch tí mo pè fún ẹ ní it has been used.
Wọ́n náà ti lo káàdì ẹ, jẹ́ wo nọ́mbà tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n náà ti lò ó.
Ok, ṣá ó dọ̀ mẹ́yẹn, ó dọ̀ mẹ́yẹn. Ọlọ́run ìjẹ́ kí n ti sọ́nù. Ọ̀yá, máa pe àwọn nọ́mbà tí máa pè wọ́n. Ọ̀yá, nọ́mbà tó rẹ̀ máa pè.
Pe nọ́mbà yẹn fún mi.
97.
97, sir.
48.
48, sir.
Yes.
22.
22, sir.
34.
3 3 4, sir.
No, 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 no.
34, sir.
Lẹ́yìn 22 yẹn, 31 ló máa kàn.
Oh, 34 lẹ pè fún mi, kì í ṣe 31. 34, 34 lẹ pè fún mi, mo gbọ́ dáadáa, 34 lẹ pè fún mi.
After 22 31, akọ 31 fún ẹ, ó pè 34. Ṣé o mọ̀ pé channel channel ló máa bọ́ síbẹ̀ yẹn? Ah. All right, all right. Kó o pè mí later, o gbọ́.
Máa pè yín padà. Máa pè yín padà.
Wọn ò ní farabalẹ̀, akọ 31 fún ẹ, olùkọ 34, ìyẹn jẹ́ channel channel. Ó lẹ́nu rẹ̀ kí n ti sọnù.
Wọ́n ní 31 ni, má bínú sí mi jọ, má bínú, má bínú, bọ́ ọ̀rọ̀ tó sọ sí mi yẹn pọ̀ o. Kò dáa o, ọ̀rọ̀ burúkú gbà ni o.
Kò sẹ́ni tí ò lè ṣe, ẹ má bínú.
Kò sí bó ṣe lè wù kórí náà wá tí ẹ̀rọ tọ́jú orí mọ́. Ó dẹ̀ débí náà, ó dẹ̀ embarrass mi lórí àwọn nǹkan tí ò ní mí ni. Wọ́n tó bá jẹ́ pé mi ò lówó lọ́wọ́ tí mo fi ta káàdì fún ẹ, ṣé yẹ kí n máa ta káàdì? Ṣé yẹ kí èmi graduate gangan, ṣé yẹ kí n máa ta káàdì ₦1,000 fún ẹ?
Ṣé ẹ mọ̀ pé lórí burúkú lẹ́yìn? Ṣé ẹ mọ̀ pé lórí burúkú ni? Ṣé báwọn lélẹ́yìn náà? The card has been used by another customer. Ṣé mi ni mo use ẹ̀?
Wọ́n tún ti lélẹ̀.
Ó dà pé ń ṣi èrè. Ó dà pé ẹ mọ̀ nǹkan tó ṣe yín.
Mo ní kò ní sùúrù, jẹ́ kí n pe daddy mi náà.
Kò ní dá fẹ́ yà sí dá yín. Ṣé fẹ́ máa wá èmi ni?
Kò ní dá fẹ́mi ẹ̀ daddy mi.
Ṣé fẹ́ máa wá èmi? Máa dábì bá irú sí máa Ṣé fẹ́ máa mímí ṣeré ni?
Kò ní dá fẹ́mi ẹ̀ daddy mi. Bọ̀dé, daddy mi ló sọ pé daddy mi ṣeré.
Bàbá mi sọ́jà lọ bá mi bàjẹ́.
Bọ̀dé, Bọ̀dé, tí wọ́n bá wọlé máa kọ́ ọlọ́pàá. Bọ̀dé náà, yéé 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 yéé, wọ́n Bọ̀dé, ẹ wọ́n Bọ̀dé, wọ́n Bọ̀dé.
Rọ́mọkẹ́, ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dànù? Àbí ṣó dìgbà tí gbogbo ojú ẹ̀ bá ń jọ ni? Ẹ́ àbọ̀ sọ fún ẹ pé tó bá fi bọ̀dá Wálé sílẹ̀, ọkùnrin kankan ò ní pè ẹ́ mọ́ ni. Má wàá sọ̀rọ̀ ẹ di alágbèékalẹ̀ o. Jọ̀ọ́ o, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn, ó ń dùn mí gan, ó ń dùn mí gan ni mo ṣe ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, tèmi mà yé mi. Sọ̀rí bí mo ṣe rọra jókòó jẹ́jẹ́ tí Wálé ọkọ mi yẹn, ó yé mi. Kò ṣe pé mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe, àmọ́ tí mo bá gbìyànjú àti ṣe, ibo ni mo fẹ́ ká àwọn ọmọ mi sí? Àbí ọkùnrin wo láyé tá a wà ń sìn ló fẹ́ fẹ́ obìnrin tọmọtọmọ? Ìyà tí mi ò dúró jẹ lọ́dọ̀ Wálé yẹn jọ, tí mo bá fi àwọn ọmọ mi sílẹ̀ síbẹ̀, ṣáwọn ọmọ mi ò ní máa jẹ̀yà yẹn lọ ni? Èmi á máa gbádùn bì kan, àwọn ọmọ mi á máa jẹ̀yà bì kan. Mo dẹ̀ pera mi lábíamọ. Ah, ọ̀rẹ́ mi, wo sórí àyímọ̀ kì í pọ̀ lọ́kọ̀ o. Ṣáàjẹ́ ẹran máa yí mọ́, kí n máa yí mọ́, kí n máa yí mọ́ lọ́dọ̀ Wálé bí mo yẹn ń yí lọ ẹ̀. Mo ṣáà nígbàgbọ́ wípé Ọlọ́run máa ṣíjú àánú ẹ̀ wò wá ńjọ́ kan. Àdúrà ṣáà ní kó máa bá mi gbà. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀ kó yí padà sí dáadáa fún mi àtọkọ mi.
Àmín, àmín. Àmọ́ bọ̀dá Akin ti ń béèrè ẹ̀. Wọ́n ti béèrè ẹ̀ dáadáa lọ́wọ́ mi.
Wo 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 wo, ọ̀rẹ́ mi, jọjọjọjọ, torí Ọlọ́run, mo ti sọ fún ẹ, mo ní kó yé máa sọ̀rọ̀ Akin létí mi mọ́. Ah, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, kò dẹ̀ sí nǹkan tóun náà lè fi mí ṣe. Ah, jọ, ṣé kí n lọ máa jìyà lọ́dọ̀ ẹ̀ ni? Àbí bó ṣe sọ pé òun nífẹ̀ẹ́ mi tó, ṣó lè nífẹ̀ẹ́ àwọn ọmọ mi pẹ̀lú mi ni? Ṣó lè fẹ́ mi tọmọtọmọ ni? Ah, wo wo wo, jọjọ, ṣó eléyìí tí mo wá bẹ̀ sọ yẹn, òun ni kò jọ kó ṣàánú mi lé lórí ẹ̀.
Mo ti gbọ́ o, mo ti gbọ́. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ gbé ráìsì àti gàrí tó wà nílé síta? Mo gbé lọ́lé fáwọn ọmọ.
Baby, let's go, let's go, let's go. Let's go.
How far now?
Ah, ló ṣẹlẹ̀.
Bọ̀dé, Okala o, Okala gan kò dáa o.
Kí ló mean? Ogún owó mi ni now. Èèyàn ta use car fún mi láti jẹta. Ok, tí bá gbé lòdì ẹ̀ tó bá bá aláì mi sìn, tó bá block phone mi, ṣé òun máa responsible fún?
Ìwọ náà gbọ́n nǹkan tó ń sọ lẹ́nu tó ń sìn lówó 1,000 láti jẹ̀rìn tí ò rówó fún ẹ. Ó yẹ kó ti mọ̀ pé oníṣòro ni nà, kò dáa.
Èmi ò mọ̀ pa ẹ̀. Ètò ẹ̀ tó bá nǹkan oníṣòro kò sí kan tó kọ́ èmi. Life tiẹ̀ nìyẹn, problem tiẹ̀ dẹ̀ nìyẹn, mi mọ̀ pa ẹ̀. Tọ̀dọ̀ mi ni kí n gba owó mi, ìṣòro tó bá ní kó ní fúnra rẹ̀. Wọlé ká máa lọ. Torí mi mọ problem tí wọn náà ní.
Bá fi gbogbo ilé jìn kólékólé, ajalè díẹ̀ kún sí. Àbá àfojoojúmọ́ ra bàbàrà bàbà fún àbínú ẹni, kò ní kó má gbèrò ibi sí ni. Bábí ni bí bá tilẹ̀ ń dání, kẹ́ni ọ̀rẹ́ dà kó fi yé dénú.
Àfi kí n ra òró lé nìyẹn torí ìyá Bísí kò tiẹ̀ ní gbà rárá rárá.
Mọ́mí,
Ọkọ̀
mo ti ń jáde.
pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín lóde o.
Yes, ma.
Má jẹ̀jẹ̀ kí lẹ̀ ṣùkú tó wọlé. O ti gbọ́ mi.
Mi ò ní ṣú.
Ìjàkùmọ̀ kiri di ọ̀sán.
All right, ma.
Ok. Ẹ wá, mo tẹ gbàgbé. Kò ṣe nǹkan tó lè má kàyà sókè. Àǹtí àdúgbò tó ń yan kiri. Torí mi mọmọ tí mo bí lé ẹ, mi dẹ̀ mọmọ tí mo bí ṣáájú ẹ. Tó fi di wípé ẹ ta gàrí fáǹtì yìí o, á wá sanwó, ó rà lẹ́ẹ̀kínní kò mówó wá, ó ti rẹ̀ lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ náà ni kò mówó wá. Mo ti wá lọ ilé lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, bóyá ó ń yẹra ni o, bóyá ó dẹ̀ jáde lóòótọ́ ni. Tèmi ni pé kò tí ì mówó mi wá. Wá gbọ́, tó bá ti di Sunday tó ń bọ̀ yìí, máa fún ní sùúrù di Sunday tó ń bọ̀. Tí ó bá ti mówó mi wá, tó bá ti padà sí school kọ́, tó bá gbọ́ gbàùn, bóyá eyín mi ló jábọ́.
Mummy, ṣé fault mi wá ni?
Fault tèmi ni. Ṣé bí wọ́n lọ ní ojú ló ń rojú ṣàánú, ìwọ ló lójú àánú, Ìwọ lẹ́lẹ́yinjú àánú, ìyẹn ò kan èmi. Nǹkan tí màá ṣe ni mo ti sọ yẹn. Tí ò bá ti mọ́ mi wá, gbà wọn ò lè gbọ́.
Ẹ má worry, kémi náà tó padà lọ sí school máa lọ bá wọn. Mo dẹ̀ mọ̀ kó máa fún yín lówó yín. Wọ́n máa san gbèsè ni wọ́n gbọ́dọ̀ san.
Ó bá lé, ó bá lé kó tó di before Sunday. Ó kúkú mọ̀ pé bí mo ṣe wí yẹn ni màá ṣe. Ó dáa, mo ti gbọ́, mo ti sọ fún ẹ o, tílẹ̀ bá ṣú má kan ilẹ̀kùn tèmi o. Tí bá ṣáájú ẹ̀ palẹ̀mọ́ ní ṣọ́ọ̀bù yìí, mo máa yígi ọrùn lọ, wàá bá mi bọ́ ṣe ń bá yàn.
Gbogbo aláǹgbá ló dànù délẹ̀ o. A ò mèyí tí inú run ojú bá nírẹ̀ ọ̀rẹ́ òdenu.
Ó ṣe jàre.
Àfojúfẹ́ ni ọ̀rẹ́ ló pọ̀ jù láyé.
Ṣé òun gbúròó Rọ́mọkẹ́?
Mo kúkú ń gbúrò ẹ o. Tí ẹ wá sọ́dọ̀ mi jò ní. Tó ní òun àtọkọ òun o, kò sí nǹkan táwọn máa jẹ o.
Irọ́ ni o.
Mo bá fi opportunity ẹ̀ bá sọ̀rọ̀ nípa Akin o. Ló ní kí n jọ o, kò fi kí n fowó àtọkọ òun sílẹ̀ o, bọ̀dá kí n ti má rí o, kìnnì kan kìnnì kan o. Mo ṣàwọlé lọ bu ráìsì fún àti gàrí kó máa gbé lọ́lé.
Ìwọ náà ló lè wá bá, kò lè wá bẹ́ mi. Toró ti rí pé wọ́n la aláàánú Samaria. Àmọ́ táwa náà bá fẹ́ fọ́kọ, eléyà kọ́ wa lọ́gbọ́n pé ká lajú wálẹ̀ dáadáa, ká fọ́kọ tó níṣẹ́ lọ́wọ́.
Bọ̀bọ̀dá yẹn níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ náà.
Ta la wá mọ̀ tó ṣẹ̀ tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Ọlọ́run má jẹ́ ká ṣayé o.
Àmì o.
Ayé o, ayé, mo bẹ̀rù ayé. Ayé mo bẹ̀rù ayé. Mo bá yé. Ayé màmá mú mi o. Ó màmá mú mi. Kó màmá kó bá mi. Kó má kó bá mi.
Ẹ̀ ń bèèrè pé ṣé kò sí, kò yẹ kẹ́ tí mo rí tí mo fi wá àbí ẹ tún bèèrè pé ṣé kò sí. Mímí náà wá ibẹ̀ lánàá wọn bá yín, wọ́n wá ibẹ̀ láàrọ̀ wọn bá iṣẹ́ ẹ̀ sá fún wọn ni wọ́n ní kí wá gbowó gàrí tẹjọ́ wọn kí wá gbà lọ́wọ́ yín tẹ̀lé mi náà ṣe wá lálẹ́ gbá màá bá yín, mo lè tún máa bá yín. Kẹ wọlé kẹ jáde kẹ kówó fún mi.
Ní sùúrù, mò ń wálé, o ti ń pariwo jù létí ṣù. Ó mọ nǹkan, jọ wo bá mi ṣàlàyé fún mọ́mì pé kànjọ́ kó má bínú, mi ì sí lè nì. Kó lè dáná ni mò ń bá káàkiri pé but lágbára Ọlọ́run tó bá di àárọ̀ ọ̀la màá wá yọjú sí wọn.
Ẹ máa yọjú sí ọ̀la bí máa mówó dání wá fún wọn láàárọ̀ làlẹ́ sọ torí kò yé mi.
Màá ọ̀dà màá mú wá.
Ẹ mówó wá ni o, torí mò ń sọ ọ̀sẹ̀ ni mò ń pariwo, tó bá wá ibẹ̀ láàárọ̀ là máa pariwo jù báyìí lọ o. Ẹ mówó dání mo sọ o.
Sùúrù, àwọn èèyàn ti ń sùn.
Mi ìmọ̀ báwo ni ò ń sùn yẹn ṣàfàwọn olówó láàárọ̀ lẹ́jọ́ tó yọ lọ́hùn.
Mo ti gbọ́, màá bá yín mú wá ṣe ti gbọ́.
Ó dà, ẹ ṣé.
Kò sí kòtò. Àṣìṣe ìyanu. Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí ọ?
Bọ̀bọ́ yẹn embarrass mi gan.
Òbí ti bọ́ lọ́wọ́ alákẹ́dùn.
Kò sí nǹkan tí ò sọ sí mi tán, kò sí nǹkan tí ò fojú mi rí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá ẹ, ayé ò ní dáa, tí ẹ máa rún ní nǹkan tó
Lórí káàdì. Ẹjọ́ kí ni èjì ẹ̀? No, kí ni èjì ẹ̀?
Kí ló fẹ́ jẹ́ ìjẹ́ kó lè tó mi?
Ni wọn ò lè gbà lójú kó o tì sí kòtò kó faṣọ ẹ̀yà kó gúngò lọ́rùn kó o gun ní kẹ̀kọ́ gún lọ bẹ́ẹ̀ ni.
Kí n góńgò.
Yes!
Tó bá kú ńkọ́?
Okùn àmàsìn. Ó sì máa gbọ́ bàtẹ́ torí káàdì ₦1,000 káàdì kódà àmàsìn.
Ẹ máa sin.
Nígbà tí ilé wa.
So dádì, ẹ ráyè wípé kán wá pè yín tí n bá gúnyàn nígò.
Nígbà tí ò lẹ́kọ̀ọ́.
Dádì, ẹ ráyè láti lè gbé ẹni tí mo gún nígò kẹ́ ẹ lọ sín.
Of course.
Ẹ ò ní time láti jẹ́ kí ayé mi balance bó ṣe dáa gùn.
Déwálé, kí ló gbé dé?
Ẹ dẹ̀ wo mi lọ, ayé mi dẹ̀ wọ̀ ọ́.
Kí ló tún gbé dé yìí?
Kí ni mi ò gbé dé? Ṣojú òtí yín gbà tẹ́yìn fẹ́ send káàdì ₦1,000 sí mi.
N tí mo ní lọ́wọ́ ni mo sẹ́ndì sí ẹ.
Ohun tẹ́ ní lọ́wọ́ lẹ send sí graduate tó yẹ kó ti wà lẹ́nu iṣẹ́ tán dá mi dúró bí àkọ́kọ́, wọ́n dá mi dúró bí ẹ̀kejì, mo béèrè wọ́n ní kò sí reason. A lọ síbi kìíní, a lọ síbi kejì, wọ́n sọ fún mi níbi àdúrà yìí pé kìíní yóò ṣojú lásán, wípé káwá àkọ́kọ́ ṣe sí.
Ẹ àwọn náà dàkẹ́ ẹ̀.
Ìkílẹ̀ wá ṣe sí. Àwẹ̀ ọlọ́jọ́ 7 tí wọ́n yàn fún mi, ṣe bẹ́ẹ̀ mi gbà tèmi. Ọlọ́jọ́ 3 tí wọ́n yàn fún yín gẹ́gẹ́ bíi bàbá, ṣé bí ọjọ́ kejì ni mo wọnú ilé tí mo bá yín tẹ̀ mú gàrí àti mọ́ínmọ́ín àti gàrí.
Wọ́n ní kí n support ẹ ni o.
Wọ́n ní kẹ́ ẹ̀ support mi ni.
Àbí?
Ẹ̀ support mi ni mo bá yín lọ́jọ́ kejì, day two, day two, òun lẹ̀ mú gàrí àti mọ́ínmọ́ín. Ọjọ́ kan yẹn sọ fún mi pé máa replace ẹ̀ ni bí ẹni tó jáwé Ramadan láti ìgbà yẹn títí di ìsìn ṣáà nǹkan ẹ̀ tí ìgbà.
Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀dẹ̀ lẹ́yìn support mi náà ni káyé mi dẹ̀ bàjẹ́ ju bó ṣe wà yìí.
Ọ̀dà ọ̀dà, farabalẹ̀, gbọ́, farabalẹ̀, gbogbo ẹ̀ ti níyànjú báyìí. Mo ti mọ bí tí mo ti ṣe mistake, màá dẹ́ ṣàtúnṣe sí.
Ẹ má tiẹ̀ worry, ẹ má dààmú ara yín mọ́, ṣe gbọ́, ẹ má dààmú ara yín, èmi ti rí solution sí ọ̀rọ̀ ayé mi.
Oṣù ọ̀.
Ẹ ṣe daddy, ẹ ṣe gọ́sà, ẹ ṣe sà.
Ẹ tí wàá rí kan náà, kí ni
Solution ni wípé ìyàwó mi ń bọ̀ nbí, mo ti ní kó kẹrù ẹ̀ kúrò nílé. Ọmọ mi náà tí mo bí, iṣẹ́ mọ̀ kí mi ò lè dátọ́, kò sí kankan tó lè dátọ́ nínú èmi àti ìyàwó mi, ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni ló wà, ọ̀dọ̀ bí tó wà, wọ́n láwọn ń lọ India o.
Kí ló ń ṣe wọ́n?
Kò yé mi.
Kí ló ń ṣe wọ́n? Ṣe kí ẹ ṣe nǹkan kékeré ṣe jọ ọ́ lójú báyìí látọmọ tì.
Abẹ́rẹ́ nǹkan ara tá à ń sọ náà nìyẹn. So ìyàwó máa lọ mú ọmọ yẹn wá, ó máa mú wá sí ọ̀dọ̀ yín bí ẹ̀yìn wa bá wa tọ́ ọmọ yẹn.
Fọkànlẹ̀ ṣé èkó fẹ́ parẹ́ ṣá?
Kò sí èmi apara ni, Ọlọ́run má jẹ́ rí.
O fẹ́ bẹ́ sí tọ́ mi lànà.
Kò bí ẹbí, Ọlọ́run má jẹ́ bẹ́ sómi.
Ẹ kí ló wá fẹ́ kọ́mọ àtìyàwó síbí fún?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé mo fẹ́ sọ́ra mi nù kí n lè ríra mi he.
Àdìwálé, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn. Èmi á wá solution láìpẹ́ sọ̀rọ̀ yẹn.
Táìmù wo ni mo fẹ́ fún yín? Ọjọ́ kan tó yẹ kẹ́ fi replace àwẹ̀ ẹ ò gbà òun rèé, starch rèé, àbọ̀ nǹkan ni wọ́n á rò pé omi ló wà bẹ́ẹ̀, omi kọ́, starch ni. Kò sí nǹkan tẹ́ fi ń ṣe títí kan underwear yín òun lẹ máa fi starch sí tẹ́ máa lọ kó tó di pẹ́ wọ̀ fìlà rèé, gétọ̀sì rèé, kẹ̀kẹ́kẹ́ ẹ̀dẹ̀ lówó ọmọ yín, ayé ẹ̀dẹ̀ ń bàjẹ́.
Déwálé, you have to
Kẹ́ má wọrí ẹ̀fìn yẹn lẹ̀.
wo bí Déwálé.
Daddy, ẹ̀ ní ẹ̀fín mílẹ̀, mo ní mo fẹ́ sọ́ra mi nù.
Àní o má sọ̀rọ̀ ẹnu, má sọ̀rọ̀ ẹnu.
Ó lè fi mi ẹjẹ́ sọ́ra mi nù. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní ara mi? Ẹjẹ́ sọ ara mi nù.
Ẹbí mo bí, ẹbí mo bí ẹ má sọ̀rọ̀ ẹnu.
Ẹ̀yin lẹ bí mi.
Yes,
Èmi mo ti tó bóyá èjì tí mo wà yìí, mo lè sọ́ra mi nù, má dẹ̀ ríra mi yẹn létà.
dáàtì bá ti kú, dáàtì bá ti kú.
Ní kíni?
Déwálé, má sọ ara ẹnu.
Ẹ̀hẹ́n. Mo ti gbọ́.
Ṣé ìṣe kó ló sọ̀rọ̀ ẹnu báyìí?
Mi ò lè sọ́ra mi nù.
Déwálé, Déwálé,
Àmọ́ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹyẹ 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 lọ sọ wípé tèmi bá gúnyàn ní gò lọ́rùn, ẹ̀yìn á wá gbé àbí. Kò sí wàhálà, má sọ́ra mi nù. Ẹ má wà mí rárá o.
ẹ Déwálé, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, mo ní má ṣe bẹ́ẹ̀.
Ẹ lékè ni. Tẹ́ bá tiẹ̀ fẹ́ wá gbìyànjú, tẹ́ fẹ́ gbìyànjú, tẹ́ fẹ́ wá mi rárá, ẹ wá mi sẹ́rí àsàmbísà.
Déwálé, jẹ́ kí n fẹ́ lọ kó gbọ́ ọ̀kadà.
Ẹ wá mi sí Sambisa.
Déwálé.
Ẹ wá lẹ́kọ̀ọ́ àjùbá ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ti jókòó jù. Ẹ jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Ìjókòó tẹ̀tẹ̀rẹ̀ jọ̀ṣọ́ yẹ kí n máa fò sókè ni. Èmi ni mo máa ra káàdì fún wọn, màá fún wọn lówó oúnjẹ, màá lọ wò wọn. Wọ́n ní ká ṣàdúrà ṣàdúrà, a lọ ṣe préyà, àgbàwẹ̀ jọ kí ni ìbátan wá ṣe? Ṣé kí n para mi ni?
Ìgbìyànjú yẹn ò tí tó ni. Bẹ́ẹ̀ni, ìgbìyànjú yẹn ò tí tó. Èèyàn gbọ́dọ̀ sáré lórí ọmọ ni. Kì í ṣe pé kí ọkàn jókòó kókàn dára lẹ̀ báyìí. Ìgbà wo ló fẹ́ jẹun ọmọ? Tẹ́ni ẹ̀dẹ̀ sọ pé òun fẹ́ fẹ̀yìntì, òun fẹ́ jẹun ọmọ. Tí ò sáré lórí ọmọ, tí ò tọ́ ọmọ. Ah, bàdá mi, ẹ sáré. Tó bá yẹ lórí ọmọ ni o, mo sọ fún yín pé kẹ́ sáré.
Ọ̀rẹ́ wò, jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ náà sáré lórí ọmọ?
Ah! Ẹ máa gbọ́ nǹkan tí bàdá mi sọ. Ṣé lórí obìnrin ni mi sáré ni? Àbí lórí ọkùnrin tó ti fẹ́ yàwó ó ní mi ò sáré? Ah, torí pé mo fẹ́ jẹun ọmọ, àfi kí n sáré, kí n gbìyànjú lórí wọn, káwọn náà ṣe kí ni kán làlùyọ kán jẹ́ èèyàn.
As abiyamọ, ìgbà wo ni màá gbàdúrà tán?
Ìgbà téèyàn bá kú ni, ó dìgbà tóbi bá kú kó tó fi ọwọ́ lélẹ̀ pé tó lórí ọmọ o, ìtóhùn ṣe yẹn ti tó. Àmọ́ láì tí kù, ó máa sáré yẹn títí tẹ̀mí máa fi bọ́ ni o. Kódà gan tó bá ṣoríire, èèyàn gbọ́dọ̀ sáré fún kó bá máa bàjẹ́ fún. Torí àwọn kan dúró lẹ́yìn ọmọ títí ẹ̀ ń dá yìí, àfi kó bàjẹ́, àfi kó bàjẹ́. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú lórí ẹ̀ pé kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ni, nǹkan tó dáa, ó ń fàdúrà. Ìtókù díẹ̀ káàtó, ó tún fẹ́ àdúrà.
Sotori yẹn ló ṣe wá pè wọ́n náà ló wá ń sáré bọ́ àbí?
Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó sọ fún? Ṣé ńgbà tí mo ti wá bá yín, tí mo ti wá sọ̀rọ̀ fún yín sìn, mo ti jẹ̀bi? Àbọ̀mọ́ tó pè mí yẹn ó ti jẹ̀bi.
Àdẹ̀ ti gbọ́, àti gbọ́. Ṣé báyìí ní ká sáré? Àṣà. Lọ́rọ̀ nǹkan kékeré.
Mo máa ń bá yín sọ sí yín. Ẹ tètè gbọ́ nǹkan tí mò ń sọ fún yín o.
Mo ti gbọ́ rẹ̀.
Ẹ wo, tẹ́ bá gbọ́, ó máa ṣe yín láǹfààní o.
Mo ní mo ti gbọ́, ṣèbí ká sáré.
Ẹ ó dà, ó dàbọ̀. Mo ti gbọ́rọ̀ yín. Ẹ bá ṣe máa bá yín sọ nìyẹn jẹ́ ní gbọ́.
Ká sáré. Sáré. Sáré lórí ọmọ, sáré lórí ọmọ.
Ọ̀rọ̀ ọmọ rẹ tó sì wá sọ yìí, ó sì wá bà ń lọ́kàn jẹ́, ó bà ń lọ́kàn jẹ́, ó bà ń lọ́kàn jẹ́.
Èmi ò mọ̀ pé ẹ̀ gbọ́dọ̀ sáré lórí ọmọ, mi ò mọ̀.
Eré ọmọ títí téèyàn ó fi dògbó báyìí ni èèyàn gbọ́dọ̀ jáwọ́. Ah. Ah.
Kí la wàá ṣe báyìí? Kí la ṣe báyìí? Kí la ṣe báyìí? Kí la ṣe báyìí? Kó sì máa wá wò ó. Iṣẹ́ tí mo sì fẹ́ ṣe ní sáì ọlẹ́ni tí mo ti fi perí rẹ̀.
Ah, má ṣe fún o. Àtòrí Ọlọ́run, torí ní lẹ́fù tá a jọ wà, ó mọ̀ pé tí ojú bá ti ọ̀rẹ́ èèyàn tójú òtì yẹn níyàn ò ní tìjú ni. Àfi kó bá mi ṣe.
Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn ọmọkùnrin ọ̀hún sì wá sí àyè tó wá rán mi létí pé bàbá ṣé ẹ mọ̀ pé àkókò ti tó ìgbà tẹ́ ẹ ní kí n wá o.
Kò ní rántí wá mọ́. Ọlọ́run ò ní jẹ́ kó rántí lórúkọ Jésù, kò ní rántí wá mọ́.
Lórúkọ.
Kò sáà ní rántí ṣá.
Lórúkọ àwọn ọ̀rúnmalẹ̀.
Ẹ gbà mí torí Ọlọ́run, gbà mí.
Ọ̀dà, ṣé o lè rí 200,000 báyìí?
200,000.
Ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ òun.
Mi ò gbọ́.
200,000.
Kí ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Orí yàn lórí ọ̀pẹ oníṣàrà lè ẹ̀ńtà rẹ̀ ọ̀gbà lè sóńgọ̀ pẹ́ bí n bá ní 200,000 lọ́wọ́ máa wá sọ́dọ̀ ẹgbẹ́ kó bá mi ṣe nǹkan fọ́mọ. Mi ò ní kó 200,000 fọ́ kó fi dókòwò. Mi ò ní kánná lọ́wọ́.
Èló ló wá lè rí?
Mi ò ní kankan lọ́wọ́. Para lẹ́yìn owó tí màá fi gọ̀kadà lọ́lé kò sí kankan.
Kò sí kọ́bọ̀.
A ní nǹkan lé gan máa ní ó burú, ó burú jáì.
Ọ̀dà, níbi tọ́rọ̀ dé dúró yìí, ṣé o lè rí owó tó fi ra ẹyẹ tù ṣá?
Ẹ̀tù ṣé tó wọ́n dàbí tọ́kì?
Kì í ṣe tọ́kí o, ẹyẹ tù.
Ẹ mo mọ̀ bí n bàrọ̀ owó tí màá fi rà máa lọ gbà wín yẹn.
Ẹ ò gbọ́dọ̀ gbà mí rẹ̀, ọ mú owó lọ́wọ́ lọ́ fi rà ni.
Ẹ máa rí kíkà máa rí máa rí.
Bó bá ti lè ra ẹ̀yìn wa. Bí mo bá ṣiṣẹ́ ọ̀hún tán tí mo gbé fún ọ tó gbé padà lọ fún ọmọ rẹ kó jẹ́ ọ rí dájú pọ́ jẹ́ o.
Àwọn máa pàṣẹ fún ajé, ṣùgbọ́n wọn àti ìyàwó ẹ̀ náà jọ ń gbélé sí ìyàwó ẹ̀ lè bàjẹ́ mbẹ̀.
Kì í ṣe nǹkan kan, ìyàwó rẹ̀ lè jẹ́ ń bẹ̀ borúkọ tiẹ̀ láfi ṣiṣẹ́, kò ṣe nǹkan kan.
Òtítọ́, kò sí wàhálà, kò sí problem.
Bó bá ti jẹ́ lẹ́yìn ọjọ́ keje tí mo bá ṣiṣẹ́ yìí, 200,000 tó ní kò sí òun nínú ìdùnnú báyìí, nínú ìrọ̀rùn ńlẹ́ ti mú wa tẹ́wàá mú fún mi lówó.
Ẹ̀dẹ́ o, káti ẹ̀gbà pé oríṣẹ́ kó tó tó jọ́ méje àbọ̀ parí, ṣé ìjọ méje náà ti máa fún lówó oṣù? Ṣé nígbà tó tún bá parí náà máa fún lówó oṣù?
Èmi mo sọ bẹ́ẹ̀. Tẹ̀rín tọ̀yàyà báyìí ọ̀ tẹ̀lé wa tijó ti dùn lẹ́wàá fi fún mi ní 200.
Ọ̀dọ̀ àmọ́ promise máa fún ẹ 500.
Èyí ò pọ̀ jù, n ò gbọ́dọ̀ gbà ju iye tí mo wí ń lọ.
200.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
200.
Èmi mo sọ fún ọ.
Nínú rọrùn. Ẹ ṣé bàbá mi.
Náà wò ńlẹ̀, ojú ò gbọ́dọ̀ tì ọ́, ojú ò gbọ́dọ̀ tì ọ́.
Jẹ́jẹ́ bọ̀ náà pọ̀. Ìbáni kí n bí ọ.
Gẹ́gẹ́ bíṣẹ́ ọba pẹ́ ni.
Fún mi 1 hour. 1 hour.
Ńlẹ̀ ńlẹ̀.
Ká díjú ká ṣe bí ẹni tó káwọn ẹni tí ó sunkún ẹni kò ṣe gàdá ká fẹsẹ̀ kó gbà ó káwọn ẹni tí ó ṣe pẹ̀lẹ́ ewé fi ọjọ́ ra.
Òun ló kàn wá. Bẹ́ẹ̀ni, láìpẹ́ láì jìnnà ló àṣírí ọ̀run owó ká dẹrùn pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Tó ń lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ òun, ó dẹ̀ tún ló ń fẹ́ dọ́dọ̀ mọ́ mi.
Ó rí ẹ̀tù rí. Ó ti jẹ́ rí?
Jẹ́rìí kí ni mo.
Ó jẹ́ o mọ̀ ni. Nígbà tó wà ní kékeré, òun la máa ń ṣèjọ December 25 jọ kérésì tí yẹn máa ń yí lẹ́gùsí yẹn tó máa ń dùn tó máa ń sọ pé ah tó fẹ́ gbé ẹ̀fọ́ fèrè ẹ̀tù dáa gan. Ah bó ṣe wà yìí káìkáìkáìkáì mo kàn jáde lọ ni n bá rí èmi náà ra kan, mo ní kẹ́yìn náà kẹ́ ẹ jẹ ìkan àṣà ní ìpara wa ká máa múnú ara wa dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èlò lè rárí ilé báyìí.
Gbàgbé ń pọ̀ owó ẹ̀ sáàsì kẹ́ ẹ jẹ́ ni ògbọ́ ẹ̀sìn kẹ́ ẹ jẹ́ ni. Orí ọ̀rọ̀ ìtẹ̀rí yẹn yéé tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ tó bá fi sínú ọbẹ̀ tó bá pẹ́ kúre lẹ́fẹ̀ẹ́ fi sè ó lọ tó bá fẹ́ pàkú ewúro Nìkẹ́ lọ ẹ̀ lọ jágá mi sí. Ló tó bá jẹ́ wọ́n tó fi ṣe súyà súyà ẹlẹ́tù yóò parí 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 pa kó ra kó ṣe jẹ gbọ́. Láìpẹ́ láì jìnnà ojú òní tiwa.
Ẹ jẹ́ kí n wọṣọ mi kí n sìn yá.
Lọ wá ṣe yọrọ wá ṣe yọrọ lọ.
Ẹ jẹ́ àbí mo bá ẹ ṣe lé o mi ò ṣe.
Hello bàbá wa.
Hello.
Èyí tí wá jẹ́. A sì ṣàdéhùn ẹ̀ sì múṣẹ. Òní ló mà di ọjọ́ kẹjọ. 200,000 péré mo ní ẹ mú wá ládùúrú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe bí nǹkan tẹ́ sọ fún mi ni wípé lẹ́yìn ọjọ́ keje aráàtú ìrọ̀rùn la máa fi yọ ìdá kan tí yín wá. Ṣe fẹ́ gbọ́? Ara ò tù rárá o.
Ẹ má ṣèyí mọ́ o. Nǹkan ò ṣe kí ni? Nǹkan ò jọra wọn. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Mo mọ ohun tí mò ń sọ, mo sì mọ ohun tí mo ṣe. Iṣẹ́ tí èé bá tì ní àfi bí ọ̀bá jẹyẹ tù, ó sì ti jẹyẹ tù. Ìpín tó bá tọ́ sí mi ẹ mú wá.
Mo mọ nǹkan tó ẹ ṣe fún wa, ẹ̀tàn wa ni. Mo lára òtún yàn, ṣé kí n parọ́ mọ́ ara mi ni?
Ó tì o, ó tì o. Ṣé kò wá jẹyẹ tù ni?
Ó jẹ, ó jẹ, mo gbé fún ó dẹ̀ jẹ.
Nǹkan ò sì jọra wọn.
Ó wà mọ́ ń parọ́ ni. Àní kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, èmi mo ṣe ra káàdì fún wa àtìyàwó ẹ̀.
Èyí ò ṣe wọ̀, n ò ṣe kó yẹ̀ rí. Ó dá, ṣé ẹ lè kàn mí là báyìí?
Tẹ́ bá ní kí n wá máa wá.
Ẹ ó yá, ẹ kàn mí là, ẹ kàn mí là, ẹ kàn mí là. Kò jọra wọn.
Lójú ọkọ tó àdọ́tì.
Tùtù ń tàdàbà rírọ̀ ń tàdán, a kì í jẹyẹ tù kó máa túni lára. Ọ jẹyẹ tù yìí lóòótọ́, ẹ gbé wò tọ̀dọ̀ mi wá, àbí?
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo ń sọ? Ó jẹ ẹyẹ tù ṣùgbọ́n wọ́n ti ṣiṣẹ́. Mo sì ra káàdì fún wọn lánàá tí wọ́n tà àtọkọ àtìyàwó, kò sì kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ sì lára òtú, ẹ mọ́wọ́ tọ̀dọ̀ mi wá. Igba ẹgbẹ̀rún ẹ mú wá 200,000, ó kéré nínú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
Mi ò pẹ́ gbọ́ Yorùbá mi ṣá. N tí ó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yìí ó wọ́ọ̀sì jù tó ń ṣẹlẹ̀ sí kí n tó dọ̀dọ̀ yín lọ. Kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ o, ara ò tú o.
Ẹ wò mí, ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́ o. N ò ṣe tì rí. Ara ò gbọ́dọ̀ má tù ú. Gbogbo ohun tí èmi ń rò ni pé 200,000 ẹ ti gbé wá lónìí.
Tó bá yẹ pé ara tù tó yẹn yọ, àṣẹ bàbá dà yín ni. Ó wọ́ọ̀sì o, ó wọ́ọ̀sì o.
Ṣé kò wá jẹyẹ tù ní?
Àló jẹ́.
Ẹ rán mi létí ó kọ́ ọmọ òun lẹ́ẹ̀kan sí.
Déwálé.
Adéwálé. Ẹ̀rìndínlógún ọ̀yá Déwálé èyí ti jẹ́ ṣáyé ní ń bẹ nídìí rẹ̀ ó ti jẹyẹ tù ó yẹ ó tù. Ẹ gbà mí, wọ́n jẹyẹ tù lóòótọ́, àmọ́ òun kọ́ ló jẹ́.
Òun ló jẹ́.
Mo lọ́hùn kọ́ ló jẹ́.
Mo lóun ló jẹ́.
Ṣé èyí tí mo kì àbí ìtẹ́ ń sọ lẹ́nu?
Èyí tí mo rí fún ara mi, èmi ni mo gbé lọ fún pé gbà inú mi dùn sí ẹ jẹ́, mo ló jẹ́.
Àlóhùn kọ́ ló jẹ́.
Gbogbo ọ̀rọ̀ yín ni ò yé mi mọ́ yìí o, kò yé mi mọ́ o.
Wo ẹ wò mí, ẹ wò mí, ẹ jẹ́ lọ tẹ̀nú dáadáa, ẹ tẹ̀nú dáadáa, torí bí ọ̀bá jẹ́wọ́ ohun burúkú ọmọ jẹ́ lóhun burúkú ni, ohun burúkú ọmọ jẹ́ lóhun burúkú, kódà yóò kàn wọ́n gan alára.
Wọ́n jẹ́ ṣùgbọ́n wálé kọ́ ló jẹ́.
Òun kọ́ ló jẹ́.
Ó ti yé mi.
Ẹ gbà mí, èmi làwọn èèyàn fi ń ṣeré bí ọmọ ìjòyè. Mo ti fọkànbalẹ̀ gbé ọ gbé ìpín mi wá báyìí. Àìṣe fúnra ẹni, ẹni tá a bá ṣe fún náà lọ gbọ́dọ̀ mówó wá. Àwa dé ẹ̀ ń sọ story.
Òbí fara ọ̀sán fara balẹ̀, fara balẹ̀. Ẹyẹ tó bí jókòó, bí jókòó. Ẹyẹ tó tí mo gbé fún ẹ, tí mo gbé fún ẹ last week yẹn. O jẹ́ àbọ̀ jẹ́.
Ẹ mo jẹ́.
Déwálé, o jẹ́ àbọ̀ jẹ́.
Ẹ mo jẹ́, mo jẹ́, mo jẹ́.
O jẹ́. Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ.
Hello.
Hello sir. Ó ló jẹ́ o, Iwájú ẹ̀ mo wà, ó lóun jẹ́.
Ẹ bá mi wí fún un pé mo ní kò jẹ ẹyẹ tu o.
Ó ní mo ń bilé, ó lóun jẹ́.
Kò jẹ́.
Ẹ but daddy, what is going on now? Ta lẹ́ ń bá sọ̀rọ̀ tó ní mo jẹ́ ta ní?
Ẹ fọ́ìsì ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn, ó lóun jẹ́ tàbí ṣé kò jẹ́? Ó lóun jẹ́.
Mo ní òun kọ́ ló jẹ́, òun kọ́ ló jẹ́, kò jẹ́.
Ẹ ṣé bóun ló wà wájú mi, ó lóun jẹ́.
Ẹ sọ fún mi, bàbá wo lẹ́ ń bá sọ̀rọ̀, ta lẹ́ ń bá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé sàṣàṣà now?
Ní sùúrù, ní sùúrù.
Ọ̀dà kò burú. Bí mo ti ń bá sọ̀rọ̀ tó ń parọ́ tó ń lérí wípé òun jẹ́ òun jẹun, ẹ wí fún mi pé èmi ti gbọ́ o, ẹ mo ti gbọ́. Àmọ́ bọ́ ti ń parọ́ òun tí ò jẹ́wọ́ wípé òun jẹ́ òun ò jẹ́ yẹtù, ẹ bá mi wí fún un pé ohun tí ó ṣẹlẹ̀ sí báyìí yóò burú ju tàtẹ̀yìn wá lọ o. Bẹ́ẹ̀ ni ohun burúkú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, wàhálà ńlá ń bẹ ńlẹ̀ fún un.
Ẹ ó dọ̀ sà, ẹ ó dọ̀ sà. Déwálé, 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 ilé ikú láti ń jẹ́wọ́ àrùn. Sórí ẹyẹ ẹ̀tù tí mo gbé fún ẹyẹ kì í ṣe ẹyẹ ẹ̀tù lásán o. Bẹ́ẹ̀ ni ẹ ti ṣiṣẹ́ sí lára o.
No, no, daddy, sorry, please, ẹ recap ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n recap. Ẹyẹ ẹ̀tù yẹn wọ́n ti ṣe iṣẹ́ sí lára, spiritual ti wà lára ẹ̀, káyé ẹ lè dáa ní o. O gbọ́, bàbá tó bá wa ṣé ni mò ń bá sọ̀rọ̀ yẹn, wọ́n ní tó o bá jẹ́wọ́, tó o jẹ́ tó sọ pé o jẹ́, wọ́n ló burúkú á máa ṣubú lu burúkú, wọ́n láwọ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ẹgbẹ́ yẹn wá fún mi. Fẹ́mi àtìyàwó mi kájọ jẹ́nu lé, ipa ẹ̀rọ wípé a ò lówó lọ́wọ́, kò sóún jẹ́nu lé, so kọ́ dẹ̀ wà nínú ẹyẹ yẹn.
Lẹ́tà nìyẹn, ṣó o jẹ́ àbó o jẹ́?
Mi ò jẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi, búburú kan ò ní ṣẹlẹ̀ sí mi, mi jẹ́.
Déwálé ò jẹ́.
Mi ò jẹ́. Mi jẹ́.
Hello, hello sir. Ọmọ yín máa lóun ò jẹ́.
Ọmọ ta ni?
Ṣé mo wí?
Bàbá olórí burúkú olódùn rẹ sọ pé ọmọ ta ni? Níbo ni ta lẹ ń fọ ọ́ bomú fún? Mo ní mi ò jẹ́ kọ́kọ́, ẹ fi nǹkan sínú ẹyẹ ní kí n jẹ, mi ò jẹ́, kò lè sí tó máa ṣe mí.
Ṣé mo wí?
Ẹ sọ bẹ́ẹ̀ sà, ẹ sọ bẹ́ẹ̀ sà, lóun ò jẹ́. Ẹ kí la fẹ́ ṣe báyìí sà?
Wò mí, ẹ jẹ́ tètè yá kàn mí lá báyìí, ẹ jẹ́ yá kàn mí lá báyìí.
Ká máa lọ báyìí.
Ẹ máa bọ̀ báyìí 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 báyìí.
Àti bọ̀, àti wà lójú ọ̀nà, àti bọ̀, àti bọ̀ báyìí.
Mo wí, mo ní kò jẹ́.
Déwálé, àjáde báyìí.
Lọ síbo?
Lọ sí ọ̀dọ̀ bàbá báyìí.
Èmi àti yóò tó lọ síbi kankan. Ẹ máa sọ bàbá tẹ̀ pé ẹ máa sọ fún mi. Ẹ máa sọ tún mi ẹyẹ tẹ̀ sí ẹ máa sọ fún mi.
Sunkún ẹ.
Mi ò lè fojú sunkún yín, ẹ ò lè fojú sunkún èmi. Tọ́ bá níta ni mo nífẹ̀ẹ́ jù gbogbo ayé, ẹ̀yin ló fẹ́ jẹ. Mi ò lè ẹ́ bá fojú sunkún yín, so ẹ fìyẹn lẹ̀ kó sódọ́. Níbo?
Jálọ, jálọ.
Daddy, daddy, ẹ má sọ di nǹkan mi o. Ẹ má tún jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ má jà bẹ̀rẹ̀ wàhálà.
Déwálé, mo fọlọ́
Ẹ má fọlọ́ pẹ̀lú, mo ní mi ò lọ síbi. Ẹ̀yin àti ta ni?
Dàdà ká fẹsẹ̀ kọgbà o, káwọn ẹni tí ó ṣe ní nípẹ̀lẹ́, ewé fi àwọ̀ jọra.
Ìgbà.
Ṣùgbọ́n ojú jọra,
Hello.
Láyà.
ènìyàn tó lè fi ìwà jọra.
Tí wọn náà ti jẹ́ rí.
Mo ti jẹ́ rí ìgbà kan, ó dẹ̀ máa ń dùn. Ó máa ń dùn dáadáa téèyàn bá sè dáadáa lórí ẹ̀. Ọlọ́run.
Tó o bá tiẹ̀ rí bí daddy ṣe ń try láti explain bó ṣe dùn tó, bó ṣáà ṣe ń try láti, I don't understand. Wọ́n sọ gan-an, ṣe ló wù mí jẹ́ bẹ́ẹ̀ ni bí wọ́n tẹ páàsì ṣẹ̀ kọ́ pátá sí sí wọ́n sọ débi ọrùn tó bá já ọrùn ẹ̀ báyìí ló máa rí.
Hey, but baby, èmi máa fẹ́ suggest nǹkan kan lórí ètò yìí tó bá ní sọ wípé ìrònú mi kúrò ṣá. Èmi wò pé bóyá kínní, bóyá ká má jẹ fúnra wa, bóyá ká wá gbọ́dọ̀ sí. Because owó tá a jẹ yẹ onígàrí àti ìsàn. Ó dẹ̀ rántí pé ó ní kí n lọ gba àwọn ráìsì náà ní last week. Woman yẹn ti ń béèrè owó yẹn lọ́wọ́ mi.
Ṣé wọ́n ti wá ń complain ní àbí báwo? Kí ni ilé?
Wọ́n ń béèrè lọ́wọ́ mi ni wọ́n ń sìn mí gbogbo ìgbà, ṣé ni mò ń scope wọn tí mò ń scope wọn pò kí n sílé ò sí nílé. Ẹ́ owó tá a jẹ àwọn people yìí ó ń lọ bí ₦2,500 tó dẹ̀ ń fojoojúmọ́ sí wa. Tá a bá wá rí kíní tá a bá ní ká jẹ́ báyìí, mi ò rò pé ó máa make sense o. Because ẹ̀tù tó ń wò yìí ó kéré jù tá a bá gbé dọ́jà, a sì máa rí tàbí 5,000 àbí ₦6,000.
Èwo ni 5 to 6 ele?
I'm telling you.
Ele 5,000, 6,000. Are you serious?
I'm very sure. Ah, ṣe bí nǹkan ti máa ń rí lọ́jà dáadáa ni. So nǹkan tèmi wá ń rò lélẹ̀, instead tá a máa fi pa kínní jẹ, bóyá ká kọ́kọ́ gbé lọ sọ́jà ká lọ tà. At least Ọlọ́run bá bá wa ṣe tàrí tàbí ₦5,000 yẹn ó kéré jù. Tá a bá yọ 2,500 tá a jẹ àwọn ẹni kúrò nínú ẹ̀, a má ṣì kú bíi 2,500 àbí 3,500. Inú 3,500 tó kù, tá a bá yọ ₦1,000 tá a fi ra nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a jẹ yẹn, tá a manage.
A máa ṣe máa ní 1,500 ńlẹ̀ táwọn máa fi fẹ́ lálọ́ throughout week. A máa ní nídàá tí máa wojú olójú, a máa ní tọrọ lọ́wọ́ anybody kó tó di pa jẹun throughout week yìí.
5,000, 6,000. Dàpọ̀ nǹkan tó ń sọ yìí, dàpọ̀ ó make sense o. Ó tọ́ ni o, ọpọlọ wà díẹ̀ nínú nǹkan tó sọ. 5,000, 6,000. Ah, èmi ò ronú pé lè tó yẹn o. Ok, ọmọ kan tá a máa ṣe. Mo fẹ́ dé ọ̀dọ̀ Bọ̀dé ńsìn, tí n bá ti kúrò ńbẹ̀, mo ṣe máa gbé kínní dárin ọjà. Táwọn mọ́là yẹn bá rí, wọ́n máa rà lọ́wọ́ kan. Kódà kan rà ní ₦4,000, èrè ni. Àbí báwo?
A sì máa jèrè lórí ẹ̀.
Yẹ dé bọ́dọ̀ Bọ̀dé ńsìn.
A sì máa jèrè lórí ẹ̀.
Bá mi mo bọ̀.
Okay.
Kí ló tí wọ́n káwọ́ bí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, àwọn kọ́sítọ́mà ní jàre, àyàn kàn máa jókòó síbẹ̀ látàárọ̀ sílẹ̀.
Bí ẹ bàjẹ́, tó bá wá náà nǹkan kí ló fẹ́ ṣe? Èwo ló tí ìdámọ̀ owó rún?
Ọ̀gá, ebi ń pa mí.
Kò ní dáa fún ẹ. Ebi ń pa ó já wèrè ni. Àwọn òbí ẹ̀ ò fún ẹ lówó oúnjẹ láti lé ní, èmi máa fún ẹ lówó oúnjẹ níbí. Èló lèmi gan ṣe pa, ó dà gbórí ẹ fẹ́ burú lọ́rùn ẹ̀. Iṣẹ́ tó wá kọ́ náà nìyẹn, bó ṣe máa mọ̀ náà nìyẹn, ebi ń pa mí, ó lò ṣì, wo bó ṣe rí.
Dọ̀tún.
Ah, Wálé.
Ẹ ra sà, ẹ káàsà sà.
Báwo ni ìjàre?
Bó ní nǹkan, adúpẹ́ lọ́dọ̀ ah, gbólódà.
Ọ̀dọ̀ náà mà ní ọ̀dọ̀ ẹni mo wájà ni.
Ṣé kò le?
A kò
Ṣé ìgbà lọ́rọ̀?
Ọ̀rọ̀ yẹn náà ò fi bẹ́ẹ̀ pọ̀. Dọ̀tún Dọ̀tún.
Kí ló owó ló wà bẹ́ẹ̀ yìí o?
Léwu.
No, eléyìí ò ń ṣòwò o.
Àwa dẹ̀ máa ní ìbílẹ̀ ní ẹ, ìbílẹ̀ ní ẹ. Àwa tá a jẹ́ ìbílẹ̀ ò fi wá ní ìbílẹ̀. Ó yẹ kó o ti mọ tó wà nínú ẹ̀ bí mo ṣe gbé láìlọ́ yẹn lé lọ́wọ́ yẹn.
Ẹyẹ tù.
Bẹ́ẹ̀ni.
Wálé bolo ti rí ẹyẹ tù?
Mo dàgbà jẹun tó lè gbẹ yẹtù dání, àbí mo kéré jẹun tó lè gbẹ yẹtù dání lọ tó ń bí mi ibi tí mo ti rẹ́ yẹtù.
Kò yé mi nígbà tó ní pọ́tì tó ń gbé yẹ káàkiri, ń bolo ti rí gbogbo.
Bá ń gbé kinní jàre ní báwo máa bí mi léèrè ibi tí mo ti rẹ́ yẹtù. Ṣùgbọ́n rẹ́ yẹtù ni. Ó dẹ̀ sọ ẹyẹtù di bí pé èèyàn gbé háàtì sínú láìlọ́nù àbí èèyàn gbé orí èèyàn sínú láìlọ́nù. Ṣé bẹ́ẹ̀ yẹtù ni? Mo rà náà ni mo dẹ̀ fẹ́ tà padà nígbà tí mi ò ní ìwúlò ẹ̀, mi ò nílò ẹ̀ mọ́. Jọ torí Ọlọ́run ní sórí burúkú mo yà wá wù ẹ̀ ń bì ní torí mo fẹ́ lọ ta ẹyẹ ni. Ìṣòro tí mo ní gangan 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 ₦10,000 ni. Tó ti jẹ́ tó bá fún mi, ó pè mí ò jọ, ó dẹ̀ lè yá mi. Torí kì í ṣe pé bóyá ẹyẹ tù náà, kì í ṣe pé kò wèmí náà jẹ. Bó ṣe wà yín sí, ó máa ń dùn gan. Téèyàn bá tiẹ̀ pa tó bá yí mẹ́fọ̀ pẹ̀lẹ́ bà, ó máa ń lọ gan. Àmọ́ mi ò lówó. Sẹ́ni tí ò lówó máa máa jẹ yẹ tù.
Wo dúró, kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí náà? Wo ìgbà tábà ti dé báyìí látàrọ̀ tá a ti pàtẹ́ o, ẹni méjì péré ló sì wá bá wa ná bí báyìí. Ẹnìkan gan ló sọ owó, ẹnì kejì sọ wípé òun máa padà mú owó yẹn wá ni. Òun wá ń sọ fún mi pé kí n wá ₦10,000 wá. N bò mo ti fẹ́ rí yẹn, ṣé mo fẹ́ lọ jalè ni?
Torí pé mi ò lówó ni mo ṣe fẹ́ tà. Jọ.
Wálé, wo ọ̀rọ̀ ẹ ò yé, gbogbo nǹkan tó ń sọ yìí ìsọkúsọ ló jọ létí tèmi. Mo ń ṣàlàyé fún ẹ wípé èmi náà ò lówó lọ́wọ́, ò ní 10,000, ibo ní kí n ti rí yẹn
Ẹ tó bá ti jọ sọkúsọ létí ẹ, mo kàn ní kí n yà kí n kí ẹni màá dẹ̀ lọ tà fáwọn tí mo fẹ́ tà fún mi ní gbé dọ́dọ̀ àwọn mọ́là kan máa rà lọ́wọ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Àbẹ̀wò ni?
Ó dá gbé wájàre, gbogbo nǹkan tiẹ̀ ló máa ń jẹ́
kí ni tó bá ń kó lè ràn yàn lọ́wọ́ ₦10,000 ni mo ní kó yá mi ló dẹ̀ di pé ní kíní.
Ó dà Wálé, tí n bá wá gbà ní ìsìn pé mo fẹ́ ra ẹyẹ yìí lọ́wọ́ ẹ̀, receipt ẹ̀ ń kọ́, báwo mo ṣe fẹ́ gba receipt lọ́wọ́ ẹ̀?
Receipt kí ni?
Yes, receipt ẹyẹ tu yìí.
Tẹyẹ tù.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò wo ni mo gbé débi tó ń béèrè receipt ẹyẹ tù? Ó ṣe so tí bá pẹ́ jù bí wàá béèrè receipt ayé mi gangan lọ́wọ́ mi. Tó bá mọ̀ kó ní tẹ̀ jẹ́ kí tètè máa lọ. ₦10,000 ni mo ní ìdòdò ló lè yá mi tó máa ra bó rà.
Ó dáa, mo ti gbọ́. Èló gangan ló fẹ́ tà?
5,000. 5K.
Wálé, o nídìí ìtọ́jú.
Kí ló dé?
Wá jọ̀ọ́ má bínú, ṣé èmi ló fẹ́ ta ọmọ ẹyẹ tù fún ní ₦5,000?
Ọmọ lélẹ́yìí.
Ọ jọ̀ọ́ má bínú, ìyá tó bí ẹyẹ tù yìí gan, èló ni wọ́n máa tà?
Kí ló wá sọ́ọ̀sì, èló ló wá fẹ́ rẹ yẹ yìí sìn, èló ló fẹ́ rà báyìí?
Wò wá, ebi èmi àrílé ní ₦5,000. Wo kò sí tó jọ o, ₦3,000 ni màá fún ẹ.
3,000 ẹbí gbọ́.
Wo gbẹdá ní tiẹ̀ jàre.
3,000 ló máa rẹ yẹ yìí.
₦3,000 ẹ̀ náà ní. Ọ̀gbẹ́ni, gbogbo wàhálà tó ń ṣe yìí ti pọ̀jù tèmi lọ jàre. Kí ló ṣẹlẹ̀? Láàrin jàre.
Mo bá ṣòro débi, mo ní di ₦10,000 olóòní, mo tún tẹ yẹ tù lọ́wọ́ mi. Ìṣe kò san ₦5,000 fún mi kó lè dín ṣòro ayé mi kù, ó tún ní three lónìí. Máa kọ́lẹ̀ o, èmi lọ sùn o, mi dẹ̀ kàwé, mi dẹ̀ máa àwọn èèyàn kọ̀ọ̀kan o. Ó ṣe ṣe ayé mi máa da jù báyìí lọ. I'm very sure ayé mi ò lè rí báyìí tí màá fi kú, but tó bá dáa tán, kọ́lẹ̀ náà o wípé o ṣe báyìí fún mi o. Mi ní káyé tiẹ̀ náà dúró sójú kan lábẹ́ igi o, but kọ́lẹ̀ o.
Sí wàhálà, fún mi 3K, jẹ́ kí n máa lọ.
Owó ẹyẹ tù. Wà kí ló dé etí máa ń dùn ẹ̀ tí ò máa ń sọ̀rọ̀? Ṣé ò gbọ́rọ̀ lẹ́ẹ̀kan ni? Mo ní mi ò tí ì pa ₦1 mi báyìí láàárọ̀, ó dẹ̀ ń ṣòṣì, òun ṣèrànù. Sórí ńgbà mi tó bá sọ̀rọ̀, ń ṣe ló máa ń ṣe bí ẹni pé.
Orí mi ti dàrú, mo mọ̀ ẹ́, mo kàn gùn ní, mi ò lọ́pọlọ, mo understand. Fún mi 3K, jẹ́ máa lọ.
Àtijọ́ ń sún mi báyìí lẹ́yìn tó ti débi wípé mi ò lówó lọ́wọ́, ọjà ò wá, akọ̀sá jókòó sí ó ṣàrí pé mo sùn ńgbà tí ìwọ gan máa dé ni. Ó máa ní láti padà wá ní jàre, màá fún ẹ lówó létà. Ah, kí ló ṣẹlẹ̀?
Ó sùn gbà tèmi débì ni.
Àbí ṣé mo rí mi?
Ó sùn síbí tí pílò ẹ fi jábọ́ gbà tí mo débí, àbí?
Yes. Wálé, padà wá gbà máa rẹ̀.
Ok, tí duvet tó fi bora tó fi ní kọ́mọ lọ sá, kí n padà wá gba 3K.
Ní now, ah, take it easy now.
Dọ̀tún dọ̀tún tó bá kú tó rọlẹ̀ kọ́ àbójú.
Dodododo
Dọ̀tún fọlọ́bọ̀lẹ̀ á.
Máa wọ̀rí.
Jẹ́ kí mi máa pélé lọ bá nígbà tí mo máa fi padà wá wá gba ₦3,000 owó ẹyẹ ẹ̀tù ẹ̀ máa jẹ́ pélé padà wá.
Máa wọ̀rí, mo ti mọ nǹkan tí màá ṣe. Mo sì lówó àjọ kan tí màá mọ bí mo ṣe máa ṣe. Wá ló máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ṣe ló ní ìṣòro. Oníkàlùkù ń fi aṣọ bó tiẹ̀ ní jàre, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ó dẹ̀ take it easy ní ra sí.
Dọ̀tún. Ṣé bó lóò lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀?
O gbọ́n gbà mo sọ wípé owó àjọ kan.
Ó ti yé mi mi ò ta mọ́.
Ní sùúrù jàre. Dúró ó tàmọ́ àbí.
Níwọ̀ tèmi mọ̀, mo fẹ́ kó irinṣẹ́ ẹ̀, mo fẹ́ gbé táyà tuntun lọ. O ò bínú, o ò já pátá, o ò já, o ò ní pé kí n gbẹ́yẹ mi kí n máa kẹ́yẹ mi lọ, àbí bẹ́ẹ̀ kọ́? O tún wá fẹ́ fún mi lówó, so o ní interest inú ẹyẹ yìí. Gbogbo eléyìí tí mo sọ fún ẹ pé téèyàn bá pa ẹyẹ tù, téèyàn bá yí bẹ́ẹ̀ fọ́, ó máa da nínú ẹ̀ bá ń sìn. Gbogbo yẹn ti wà lórí ẹ̀, ìtorí ẹ̀ ló fẹ́ fún mi lówó.
Mo sọ fún ẹ wípé owó àjọ kan wà lọ́wọ́ mi, ewu làbọ̀rọ̀ ní interest, kí ló ṣẹlẹ̀?
Mi ò ta ní 3K, fún mi ní ₦5,000. Tó o bá ti ní 5,000, mi ò gbẹ́yẹ tù mí lẹ̀. 5,000, 5,000.
Fún lẹ́yẹ̀ kó máa lọ, wà á rẹ̀ tó máa yẹ ilé ní 3,000 naira. Ṣó ní orí ẹ̀ ò fẹ́ pé ni? Gbé fún gbé fún gbàgbàgbà.
O lè mọṣẹ́ wèrè àṣírí. Orí ẹ̀ ò pé, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì. Ọdún mélòó ni bàbá ẹ̀ sọ pé ó máa lò ń bí tó máa fi kọ́ṣẹ́ yìí? Mi ò fẹ́ mọ iye ọdún tí bàbá ẹ̀ kọ nígbà tó fẹ́ wọ bí pé iye ọdún báyìí ló máa lò tó máa fi kọ́ṣẹ́. Àmọ́ dá mi lójú pé pírẹ́sidẹ̀ntì kan á dórí oyè, á lo gbogbo ọdún ẹ̀tọ́ kó tó kúrò níbí pẹ̀lú àìlọ́pọ̀lọ́ ẹ̀yẹn. Máa kó 3K yẹn.
Ọdún 4 fún ètò ti lò tẹ́lẹ̀ ni fẹ́ ba yé ẹ̀jẹ̀, kò sí wàhálà.
Mi ò fẹ́ mọ iye tó ti lò tẹ́lẹ̀, fún mi 3K yẹn.
Ní sùúrù jẹ́ni má gbowó mọ́ mi lọ. Gbà.
Mo bá ṣòro débi, 3K náà ló padà fún mi o. Ó dẹ̀ kọ́kọ́ parọ́ pò lówó lọ kọ́lẹ̀ síbì kan o. Ó ń déwájú, ó ń dẹjọ́ kọ́lẹ̀ síbì kan o.
Wálé.
Ìṣòro tí mo nílé ní máa tán o. Mi ìmọ̀gbà títí ẹ fẹ́ parí o.
Wálé.
Kọ́lẹ̀ síbì kan bò.
Ọ̀gá, ẹ lọ ra nǹkan tútù mọ́ ni.
Wálé. Olórí ibú nìyẹn, ẹnu ẹ tọrọ wèrè ní tó ṣe mọṣẹ́ nìyẹn. Iṣẹ́ tó yẹ kó ṣe ó fèsì ẹ̀ bá ọ̀rọ̀ Ọlọ́run lọ́ọ́ máa dá sí olórí.
Déwálé, Déwálé, ọlọ́gbọ̀n mi lè sọ̀rọ̀ ìfọ̀ ìmọ̀lá yìí táyì bá padà.
Èwo ni ẹ̀dẹ̀ heart bí ṣé mi sọ fún yín gbà tá à ń bọ̀ lọ́nà?
Ẹ̀jọ̀ wa sọ lẹ́sọ̀ sọ tó lè ní. Èmi fún ẹ ní nǹkan, ó dẹ̀ lọ fún yàn, ó lọ ta fún yàn.
Ṣé bẹ́ẹ̀ fún mi ni? Tó bá fún yàn ní nǹkan, kí lèèyàn lè fi ṣe? Mo lè ta, mo lè fún yàn, kò sí tí mi ò lè ṣe náà. Mi ò understand gbogbo ibi tí mo wà yìí náà. Kí ni túmọ̀ gbélé?
Ọjà yẹn pa wà ní àwọn ẹ̀kẹ́ lẹ́yìn gbàjú ni.
Mi ìmọ̀ tó fà tẹ̀ fi hàn àti báyìí. Gbà tá à ń bọ̀ lọ́nà, mo ti sọ fún yín pé mo ta ni. Mo sọ fún yín pé mo ta fún yàn kan ni.
Díẹ̀ panumọ́ panumọ́. Ẹ̀yin ọmọ òwò yìí ṣe máa ṣe báyìí ná. Bàbá tó bí ọlọ́mọ ó fún ọ ní nǹkan kan jẹ́ ọlọ́ọ̀gbẹ́ta. Ṣé ó lè fún ọ níwọ̀n jẹ ni? Bẹ́ẹ̀ tó bí ọ ni. Ṣé o fẹ́ gbọ́? Ájú ọ̀la ń bàbá rẹ̀ ṣe fún ọ.
Please, I don't understand, kò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi recap, kí lẹ̀ ń sọ.
Ọ̀dà pé wọ́n ń dín dòdò ní ọpọlọ ẹ̀. Ó ní kẹ́ ẹ̀ rí káàpù pé kẹ́ ẹ tó dọ́rọ̀ padà sẹ́yìn ló ń sọ yẹn o.
Kì í dá ọ̀rọ̀ padà.
Wọ́n ń dín gàrí lọ́pọlọ ẹ̀ ní.
Wọ́n ṣàlàyé fún wò mí wò mí wò mí wò mí.
Ẹ má dá padà fún.
Kọ́ ọ lè kú òun ìṣẹ́ inú òṣì ni bàbá rẹ̀ ṣe ń sáré kì í. Ẹ gbà mí, ó tójọ́ kèlò láti ṣiṣẹ́ náà báyìí.
Ó dìjẹ́ wà lónìí.
Ó dìjẹ́ wà láti jẹta ẹni tó jẹ yẹtù yóò ti wà nú ọlá, ó ti wà nú owó báyìí.
Ẹ mọ̀ kí gbogbo nǹkan tẹ̀ ń sọ ibi pé ń contradict ara yín ni, torí kò yé mi. Ẹ ń sọ pé yẹtu máa dowó sí, ṣé ẹyẹtu jẹ́ ATM ni tó máa fi dowó sọ́wọ́ di owó síbì kan? Mi ò, kò yé mi o.
Ṣé o rẹ́ni tó jẹ yẹtù bọ́ bá jẹ́wọ́ ló jẹ́ lóṣooṣù 20 million lọ́mọ rí. Ó sì rí fún ọdún 5.
20 million.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìdí tí mo fi ní 200,000 lẹ́gbẹ̀ẹ́ wá fún mi nù wọn.
Ẹ̀bẹ̀ yìí náà wàá sọ fún mi tó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ń ṣàlàyé irú rẹ̀.
Ẹ ọ̀dà báyìí lọ́rọ́ ní tọ́rọ̀ tẹ́ dúró yìí. Àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀ ẹ jọ. Ṣé kébì lọ ra ẹyẹ tù mí wà kó ń dúró?
Rẹ yẹ tùbá o, ẹ wò mí, ewu ń bẹ ńlẹ̀ fún wa, ewu.
Fún wa.
Mo tẹ̀ ní fún wa. Ewu ń bẹ ńlẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ báyìí sí, mo ti mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má fi pamọ́ fún mi mọ́, mo ti mọ̀ fúnra mi sìn.
Sórí ẹni tó jẹ yẹtù, ewu la ń bẹ fún. Ìwọ gan tá a wá fi perí rẹ̀ tó ọ̀jẹ́, ewu ń bẹ fún ọ báyìí. Bàbá rẹ̀ ti ń sáré kiri, ewu ń bẹ fún. Bẹ́ẹ̀ ni mo sọ. Ewu ńlá gidi.
Ẹ kí la máa ṣe báyìí?
Ẹ kẹrẹ ní tó jẹ yẹtù.
Ẹni tí mo gbé yẹtù fún.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbé wálé, gbé wálé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo mọ̀ lọ́tọ̀ sórí, mo mọ̀ lọ́tọ̀ tún. Sẹ́ni tí wàá lè kó mọ̀ sí. Sẹ́ni tí wàá lè kó sí.
Ẹ jẹ́ sáré.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Wálé.
Iná ọmọ rárá o.
Mi ò rò kó lè wà bẹ́ẹ̀, mi ò rò kó lè tó bí mọ̀, mi ò rò kó lè wà bí mọ̀.
Ẹ ibà rẹ̀ máa pe nọ́mbà àbọ̀mọṣẹ́ ìfẹ́.
Mi ò rò kó lè sí bí mọ̀ torí Ọlọ́run 20 million ẹ̀ náà lè sọ fún mi.
Èmi náà ò mọ̀. Kí ni? Kí ni yẹn? Kí ló ṣẹlẹ̀?
Kò sí bí mọ̀, kò sí bí mọ̀.
Ẹ jẹ́ ká pe nọ́mbà ẹ̀. Pe nọ́mbà ẹ̀ sẹ́.
Ayé ti bàjẹ́.
Mo ní adé pe nọ́mbà ọmọ mi tó wá wà.
Mi ò ní fóònù mi dání, mi ò mú dání, mo ti fóònù mi dání, mi ò mú fóònù mi dání, mi ò mú jáde.
Ó ṣe ní mú fóònù dání tó bá sún nínú ọ̀rọ̀ ẹni ẹja rẹ̀. Ó ṣe ní mú fóònù jáde. Ó ṣe ní mú fóònù jáde, kí ló ń ṣe é pàpà? Pẹ̀lú kọ́ni ṣẹ́ta wà lóyún sí báyìí.
Wálé. Dọ̀tún.
Ẹ wálé rèé.
Dọ̀tún.
Èwo ló ṣe ọ̀rẹ́ mi?
Ẹ̀rín ló rìn.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló wá ṣe? Àìrèwò lọ́sàn-án o. Kí ló ṣe? Kí ló fẹ́?
Ẹ wọ bí.
O ti kú òǹbí.
No, mi ò kú.
Ewu tí mò ń sọ ni pé ibo ló kọ́lé sí ìsìn.
Èmi kọ́lé.
Ẹ àní pé ibo ni mọ́tò ẹ wà, ibo ló páàkì mọ́tò ẹ sí gangan gangan. Mo mọ̀ pé ayé ẹ ti yàtọ̀. Ṣùgbọ́n mo ṣó wá bá wọn ṣeré ń bì ni.
Wálé, kí ló ṣẹlẹ̀? Ó mú tí yóò ní.
Mi ò mọ tí ṣàánú mi ni o understand ohun tí mo rẹ̀ sọ ti yẹ o, ohun tí mo sọ ti yẹ o, o kò fẹ́ jọ́rẹ́ ẹ̀dàlẹ̀ ni o, ohun tí mo sọ ti yẹ o.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi yé nígbà tó mọ̀ pé mi ní mọ́tò ẹsẹ̀ náà mo fi ń rìn, mo ń bọ̀ láti mítìn ní ọjọ́ tó bá dẹ̀ ti fẹ́ ṣe mítìn báyìí a ò gbọ́dọ̀ gbé irinṣẹ́ jáde. Kí ló ṣẹlẹ̀?
Wípé bó ṣe wà náà ló ṣe wà.
Kí ló ṣe mí? Kí ló ń ṣe Wálé báyìí? Ọ̀rọ̀ Wálé ò yé mi o.
Ebi òrùka yé eléyìí ò dáa. Lórí kò wá gbádà jíìn náà ló ìwọ.
Ẹ olówó wọ tíṣẹ̀tì o, wọ́n wọ níkà, àṣẹ òrìṣì náà fẹ́ là ní.
Irọ́ tíṣẹ̀tì ilé ti pẹ́ lọ́wọ́ Dọ̀tún.
Ìbò tó fi gángùn sọ́wọ́ àtàgùn.
Gbàngùsì èlò náà ta èlò ní.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bèrè rẹ ẹ má bínú, ṣé ó mọ̀ mí?
No, èmi ò mọ̀ yín sà.
Èmi ni bàbá Wálé.
Ẹ má bínú sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, wo bí kò sáyè èrè gbé rárá. Ẹyẹ ẹtù tó gbé fún ẹ níbo ló gbé sí?
Ẹyẹ ẹtù. Gbé ẹyẹ ẹtù fẹ́mi.
Ẹyẹ ẹtù mo gbé fún ẹ náà.
Ó ya wèrè, máa fọ́ ẹlẹ́sẹ̀ lórí.
Lójú mi.
Ẹ náà ó ṣe máa sọ fún un gbé ẹyẹ Ó ta fún mi ní sà.
Wà fún ẹlẹ́sẹ̀ lórí lójú mi.
Ó dé ó gbogbo ewo
Èso dásókè dásókè. Sórí tó ṣẹlẹ̀ pé ó tàfẹ́ olóòtú tàfẹ́ 3,000 àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Màá fún 15,000 sí bá mi gbé.
Èwo làbọ̀rọ̀ fún mi lówó lórí ẹyẹ tèmi ti pa tí mo ti jẹ́ ń tèmi.
Owó ò lè jẹ́ ẹtù náà, kí ló sọ irú ẹyẹ ẹtù wo ló jẹ́? Owó ò lè jẹ́ ẹtù. Ó ṣe máa jẹ́ ẹyẹ tó sọ fún mi kó o láìkẹ́ kó ti kéré jù pé kò tóbi bóyá òun sìn ni tó o bá ti jẹ́ wọ́n láyé ò lè rí bó ṣe rí yìí sìn. Owó wo ìjọba ń gbẹ́ ẹja rẹ̀.
Wálé, ṣé o wà alright?
Mo wà alright.
Ẹ wo, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ jàre, èmi ti jẹ́ yẹtù ń tèmi o, mo ti pa mo ti jẹ́.
Ọ̀rọ̀ ti kọjá lẹ́fù yẹn o, tó bá jẹ yẹtu àní bẹ́ẹ̀ lẹ́fù tó wà yìí o, tí yóò bá jẹ́wọ́ àní padà bẹ́ẹ̀ ń bímọ láéláé. Ó gbọ́.
Ẹ sà, kí ló dé gbogbo?
Torí ẹ̀ẹ́dì tó ń rí yẹn kí ṣe ẹ̀tù lásán o, iṣẹ́ wà lára ẹ̀ gidi ni o, iṣẹ́ wà lọ́ ti parí iṣẹ́ sára ẹ̀ ni o. Wọ́n ti parí iṣẹ́ sí lára o.
Dáràn ara dẹ̀ fún mi láyé mi, mo dẹ̀ sọ tó.
Dọ̀tun gbé wá náà, gbé yẹtù wá.
Ẹ gbogbo ṣe sùúrù jàre, àti ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pariwo lé mi. Ẹ sà, ẹ jẹ́ kí n sòtọ́ kan fún yín. Ìwọ kọ́ ló sọ fún mi pé ẹyẹ tù dá lórí ẹ̀fọ́ ni. Èmi dẹ̀ ti pa ẹyẹ tù, mo ti jẹ́ ń tèmi, ó wọ́n pariwo sí lé mi lórí báyìí. Àti ló ṣẹlẹ̀?
Voice ẹ máa le, voice ẹ máa le, ọwọ́ tó ń le bí gángan tó bá yá dẹ̀ bí ìyá àlùtọ́ pé wàá bẹ̀ mí mi ò ní gbọ́, níbo lẹyẹ ẹ̀tù wà?
Ẹ sà, màá jẹ́wọ́ fẹ̀yìn jàre nírasẹ̀. Ẹ sà, ẹ má bínú sà, kò pẹ́ tí ó ta ẹyẹ yẹn fún mi lọ́jọ́ yẹn ni ìkan lára àwọn kọ́sítọ́mà mi dé tó dẹ̀ sọ pé òun fẹ́ràn ẹyẹ yẹn.
Èló wá lówó mi báyìí?
₦500 bá ní.
Ní kí ni ₦500? Kí lẹ ṣe lára táyà tó le tó báyìí?
Madam, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ jẹ́ káwọn náà tiẹ̀ jẹ nínú ọlá yìí.
Tó ẹ fẹ́ jẹ nínú ọlá wa lẹ́sọ̀ awó mọ́lẹ̀.
Àdó awókọ̀lẹ̀ lè rẹ tù ní o. Bẹ́ẹ̀ ni títà ní o, èmi jẹ àwo ń bò ti rówó.
Ẹ fẹ́ ta ilé ìbáyìí. Ṣé ẹ tún ti mú iṣẹ́ irú eléyìí mọ́ ìtẹ́ tó ń ṣe yìí ni?
Ẹ ìyá mi, àfi sùúrù kí gbogbo ẹ lè jọra wọn ni, tá bá mú lọ́tún lọ́sì, mo mọ̀ pé gbogbo ẹ máa dodindi.
Ẹ èló wà ni?
Ẹ ṣé ẹ̀yin fẹ́ ni mà? Tẹ́ ẹ bá fẹ́ máa tà fún yín.
Èló ni?
Ẹ ó dà, tẹ́ bá fún mi ní ₦5,000 máa fún yín.
₦5,000. Ok, owó yín wá jẹ́ 55.
Ẹ bá mi jù sẹ́yìn boot.
Ok, no problem. Oya. Olùsì ni. Ẹ dà kò burú, ẹ ṣé o.
Ayé mi, daddy, olówó máa appreciate ẹyẹ. Wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́. Èmi ta kan fún ẹ ní 3,000. Ìwọ́n ta fún wọn ní ₦5,000. Ó jèrè 2,000 lára mi.
Kí ló tó ń ṣe báyìí náà? Ṣé gbọ́ tí èèyàn bá ṣòwò sà, ṣé èèyàn gbọ́dọ̀ tún jèrè ni?
Ẹ wo bí, níbo ni ọ̀dọ̀ ẹni tí ẹyẹ tù wà báyìí? Àní o ṣàfẹ́ fi kú ṣẹ̀fàjẹ́, o fẹ́ kú kékeré, níbo ni? Yéè ni.
Ṣé mo mọ̀ ọ̀dọ̀ ẹ̀?
Ṣé o mọ̀ ọ̀dọ̀ ẹni question mark?
Ṣé mo mọ̀ ọ̀dọ̀ ẹ̀?
Dọ̀tún, ṣé wọ́n mọ̀ ọ̀dọ̀ ẹ̀?
Ọ̀gá,
Tiẹ̀ pé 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 pé.
Tani ẹ? Èmi ni sà.
Ìwọ wo láti bo?
Ẹ jọ̀ọ́, madam ni mo fẹ́ rí.
Láti bo?
Ẹ bá mi sọ fún ọ wípé fọgánásà tó ń bọ̀ ṣe táyà mọ́tò.
Ṣé ò sí?
Ṣé ò sí báwo lẹ́ ń sọ? Ṣé ò sí báwo ló bẹ̀?
Ṣe fẹ́ táyà màdámù fún yín lówó ni.
Afẹ́ rí màdàmú tó gbé yẹtù, ẹyẹtù wà lọ́wọ́ wọn láfẹ́ rí wọn.
Ọ̀pọ̀ ẹjọ́ ẹ̀rọ apariwo estate lẹ́wà yìí, ẹ̀rọ apariwo ẹ take it easy.
Mo rò pé yóò pé wọ́n bá tó fẹ́ state láwọn.
Àgbàlagbà lèmi, jákè tí ọ̀rẹ́ mi, àgbàlagbà lèmi, màdàmú la fẹ́ rí. Ó dẹ̀ wá.
Ẹ fẹ́ ìwọ nìyẹn.
Ẹ stop ariwo, ẹ jẹ́ kí n bá gate man mi sọ̀rọ̀. Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe gan sa. Bó ṣe dé ọ̀nkan gate náà béèrè madam. Mo dẹ̀ ń sọ fún wọn pé kí ló ń ṣẹlẹ̀, kí ni wọ́n fẹ́, wọn ò dáhùn rárá. Ṣé madam fẹ́ táyà lọ́wọ́ yín, wọn ò sanwó ni, wọn ò dá mi lóhùn rárá.
Ọ̀dà ẹ̀ lóhùn, ọ̀dà ẹ̀ lóhùn, ọ̀dà ẹ̀ lóhùn. Ṣé ẹ rí ẹ sà nǹkan tó.
Ẹ sà, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ between life and death ni sà.
Excuse me, kí ló wí sí?
Ẹ sà, ṣé ẹni bọ́rọ̀ tí mo sọ bí ó ṣe yẹ yín tẹ́ fi ní kí n rìn káàpù yẹn, ayé tèmi ti ń mì lògbòlògbò báyìí sà, mo ti fẹ́.
Ẹ pé madam dání. Between life and death.
Bẹ́ẹ̀ ni sà.
Excuse me, mo ń bọ̀, ìjọ dúró dè mí.
Tó bá ti fẹ́ lu jìbìtì báyìí, bọ́ yẹn ń ṣe nìyẹn.
Mo rò pé orí ẹ̀
Wọ́n máa ṣe nìyẹn.
Yóò sọkúsọ wọlé lẹ́yìn torí Ọlọ́run.
Kọ́ máa yà mú ẹ dáadáa.
Kò sá ẹ jẹ́ ẹyẹ yẹn ló fọlá fún un. Welcome sir. Welcome sir.
Sọ lórí wọn sọ́jà rẹ, kó jẹ́ kó gbé gbé tù lọ́wọ́ wọn jọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹyẹ tí mo tà fún yín lọ́jọ́ yẹn yẹ tù. Ẹjọ́ bó ló wà tó ló ti dá wàhálà lẹ́sìn mi lọ́rùn, ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé mi ò fún yín lówó nígbà tí mo ra ẹyẹ tù lọ́wọ́ yín ni?
Èmi sọ pé èso wa ni ó ti di wàhálà, ẹ bá mi wá ẹyẹ tù pọ̀ ẹyẹ yẹn.
Ẹ jọ̀ọ́ madam, ṣé rí amọ̀pẹ́ fún lówó tàǹtìrì owó tẹ fún yẹn máa fún yín báyìí báyìí, bá wa gbé ẹyẹ wa.
Tí máa ń bá ẹ sọ̀rọ̀, ó máa ń dàbí pa láṣejù ní mi. Ṣọlá yẹ lóde ńsìn. Ṣọlá ẹyẹ tí ó lọ́ra àbájọ ara fún mi jọ́nà lọ́hùn. Tí mo fi ń sọ fún ẹ pé ibo ló ti o fẹ́ ra ẹyẹ tù ó lọ́ra lọ́wọ́ fọkanáísà. Sọ́tọ̀ ẹ báyìí, àṣàrà ń sọ̀rọ̀ fún mi ni. Ó fẹ́ ra nǹkan kílé tó lọ́ra níbi tó ti ń ta gangan. Èwo lè yẹ àtọwọ́dọ́wọ́ ẹyẹ àlòkù.
Excuse me sir, ẹ jọ̀ọ́ sir, solution ni pé níbo lẹyẹ wà, ẹ bá wa gbé báyìí.
Máa dáhùn ọ̀rọ̀ tán bí ẹlẹ́rìí.
Èmi ò mọ.
Ọgbọ́n anyway, rírí ẹyẹ kò ṣe rírí ẹyẹ yẹn ò ń ṣẹnu lébi ilé ni. Torí níjọ́ tó gbé débì, ó ní nǹkan tí mo sọ fún pé ẹyẹ yẹn kò gbọdọ̀ gbé wọnú lé. Ẹ pa pa ẹ wọlé lẹ́yìn.
Madam ló mú bọ̀, wọ́n ní kí n gbé sí kitchen fáwọn.
Madam ní kò gbé sí kitchen. Kọ́ bá kúlé kọ́. Excuse me. So ẹyẹ ẹtù tó ń wá kiri tó fi jẹ́ tó fi pẹ́ lọ́jà. Kí ló fẹ́ fi ẹyẹ tù ṣe please? Ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ jẹyẹ ni?
Ẹ máa ní sùúrù, mi ì lọ sọ́jà. Ọ̀dọ̀ bọ̀bọ́ tó bá mi ṣe táyà ni mo ti rà á.
Ẹ tó ń bẹ ṣe táyà yẹn ń ta ó ń ta ẹyẹ tù àbí?
Mo ṣe débẹ̀ ni mo rí ẹyẹ ẹtù yìí bẹ́ẹ̀ mo ṣe rà á nìyẹn.
Mi understand ẹ. Ó kó ẹyẹ tù síbi tó ti ń ṣe iṣẹ́, ó dẹ̀ kó sínú àgọ́ àbí?
Ah, rárá o, eléyìí nìkan ni mo bá ń bẹ̀. In fact, mo kó fà ẹ̀ gan ni because ó tà fún mi tó cheap gan.
Ó kó fà ẹyẹ yìí. Ẹyọ kan ṣoṣo yẹn ló dé bá ń bẹ̀.
Ẹyọ kan yẹn ni mo fẹ́ fi bá yín ṣe ẹ̀fọ́ ni.
Kì í ṣe inú ilé yìí. Excuse me. Kí ló ṣe máa lọ sí ọ̀dọ̀ fọkanáísà tó máa bá ẹyẹ tù ní ibi ṣọ́ọ̀bù ẹ̀ tó máa lọ rà tó ló máa fi ṣe ẹ̀fọ́ nulẹ̀ tèmi? Kí ló mọ̀ tí wọ́n fẹ́ fi ẹyẹ yẹn ṣe mi tó fi tó so mọ́ yẹn?
Mọ̀ bóyá kó kú lọ kó àrùn lọ ni ó fẹ́ fi ẹyẹ yìí ṣe. Ẹni tó jẹ́ fọkanáísà tí kì í ta ẹyẹ tó gbẹ́yẹ ẹyọ ọkọ̀ ṣoṣo gbóńdóró síbi kan tí wọ́n dẹ́rẹ́ tó ló fẹ́ rà.
Kò mean anything.
Madam, I am talking from experience. Mama bá mi argue. Ṣo fẹ́ gbọ́? Ẹyẹ yìí inú ilé ìkọlù ti máa sè. Ó yá, ọ̀gbẹ́ni, lọ sọ ẹyẹ yẹn nù kíákíá sí mo ṣe wọ ẹ.
Ọ̀gá, ọbẹ̀ màá ní.
Ok, ìwọ onílù ọbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Onílù ẹ̀ gẹ́gẹ́ bí ọbẹ̀ ni. Ẹ máa gbé lọ kó lọ jẹ tó bá wùn ẹ́. Ṣùgbọ́n gbọ́, má pa nínú kọ́mpáàdì mi bíbá tó bá wùn ẹ́ jẹ gbé lọ lẹ́yìn. Jọ̀gbọ́ gbẹgbẹgbẹ kò ń gbé jìnnà máa gbé lọ lé ẹ̀ straight.
Ẹ ṣé gan sà, thank you sir.
Ìjàbọ̀ kí ló dé máa ń ṣe báyìí? Owó ni mo fi ra ètò yìí náà. In fact, ₦5,000 ló tà fún mi. Mo máa gbówó mi padà lọ́wọ́ yín. In fact, jọ́ọ̀bù ni màá fi gbà.
Wàhálà ló kóra ẹ sí.
Gbogbo alẹ́ máa kàn pé nǹkan kan ṣé ayé yẹn náà wà lè tó yẹn ni.
Wọ́n ló mú lé fúnra ẹ̀. Mo rán ẹlẹ́yẹ̀ tù.
Gẹ́gẹ́ ọ̀nà ẹ̀yẹ tù. Ẹ̀yẹ tù. Ẹ̀yẹ tù.
Ṣé òun ni gẹ̀gbá tí mò ń sọ ni?
Ẹ̀yẹ
Ok.
Òun la bá gbàdá débi.
Wẹ́ẹ̀. Obi. Ìkejì tiẹ̀ tí ọ̀rọ̀ ẹyẹ ṣẹlẹ̀ sí, o lè fún wọn ní nọ́mbà ẹ̀ kọ́ pé bó bá ṣe jẹ́ kán má kariwo síbi kán bọ́ta.
Yes sir. Tí wọ́n tẹ̀ tí wá bá wọn báyìí, James padà wá bí ní àná, ó fún mi ní fóònù pẹ̀lú ₦25,000, ó ní òun ò ṣiṣẹ́ mọ́, kí n máa lọ lò ó dash mi ti sim ti sim.
Excuse me, fóònù tó ń lò gangan.
Pẹ̀lú sim ẹ̀ sà.
Ó tó fún ẹ ní 25,000.
25,000, ó ní òun ò ṣiṣẹ́ mọ́.
Yé! Ayé mi, ó ti náwó mi, ó ti náwó mi.
Ó ṣòwò ló gbà ní àbẹ̀yẹ, kí ló ń ṣe máa yìí?
Ẹ sísà méjèèjì wọnú ara wọn kò lè yé yín. Àtẹ̀yẹ àtọwọ́ wọnú ara wọn ni.
Well, thank you. Ṣẹ́rí ọ̀rọ̀ lẹ ti gbọ́ tó sọ yẹn, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe lè rí ẹ bọ́ takùn mi, please.
Yes sir, mo mọ bí mo ṣe lè bá wọn rí sir.
O lè rí.
Mo mọ bí mo ṣe lè bá wọn get ẹ.
O lè rí James.
Yes sir.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bọ́ ta ẹ lọ yanjú ẹ pẹ̀lú ẹ.
On one condition sir, máa gbowó lọ́wọ́ wọn sir.
Ẹ tí mọ̀ gàrí.
Alpha pẹ̀lú mọ́tò ìná ṣó wà manageable.
Ọ̀rọ̀ ilé ìwé ṣe alpha confam lélẹ̀, ilé ìlú gangan ló ń pè ní ńláńlá.
Báwo lè sọ̀rọ̀ báyìí? Lókòzò nígbà tó bá ń pelé ńláńlá, ìtó bá dé next week nǹkan. Ìtó bá dé next week nǹkan. Lóko Ọlọ́run ọba tí àròbà ló ń bọ̀. Wọ́n lánú ẹ̀rọ abá ẹ̀.
Nínú farabalẹ̀ next week o.
Tó ń bọ̀ yìí. Àbẹ́ẹ̀dẹ̀ mi bọ̀ lọ́rùn fẹ́ẹ́ fi ṣe bẹ́ẹ̀dẹ̀ ni eléyìí kékeré ẹ̀yin lẹ́wọ̀n máa wà tẹ̀lé mi. Wo wàá sóríire jàre.
Ọmọ ńlá ńlá lélẹ̀ ìgbà bẹ́ẹ̀.
So kí yẹn rí, God bless you. Ẹ bá mi kí ọ̀gá ẹ̀, èmi là ṣe level yẹn sí ẹ. Ó ṣe gidi gan.
Ọ̀rẹ́ mi.
Ẹni sórí ẹ̀.
Afọlọ́kadà ló wà bẹ́ẹ̀ máa tún sanwó ọ̀kadà ni.
Kí ló ń ṣe yín?
So àwọn
James.
Mi gbọ́. Àjọmọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ tẹ̀lé. James. Tí o bí wo bí? Ẹyẹ tù tí ọ̀gá ẹ gbé fún ẹ.
Ẹyẹ tù.
Dádì, ẹni tí wọ́n ló jẹ ẹyẹ tù rèé.
Ibi Jímọ̀ ló sọ.
Kò sówó lára ẹ, kò sáwọ́ owó lára ẹ.
Ẹ tí òun bá láwọ owó òwò ẹgbẹ́ ẹni tó kún bọ̀ rèé.
Wọ́n lè pàkẹ́ sí bí yìí. Ṣé ìyá ara tó kún bọ̀ kò ní raṣọ?
Ó máa raṣọ ló
Ẹ raṣọ bó ṣe ká kó.
Ọkọ̀ dásòkè dásòkè. James James.
Èmi ni sà.
Àbí ẹyẹ tù tí ọ̀gá ẹ gbé fún ẹ pé kó lọ jẹ òun làwa gbà.
Ẹyẹ tù. Ẹyẹ tù.
Bó ṣeré ẹyẹ tù wọ́n bí tọ́rọ̀ bá jẹ́wọ́ sí nǹkan ṣe é o. Tí a bá nǹkan ṣe é sì ṣe o, jẹ́wọ́ jọ.
Ẹ pẹ̀lẹ́ sà, àbúrò mi lòun, mo rí tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ pa ẹyẹ tó àná.
Àní ẹyẹ tù tí ọ̀gá ẹ gbé fún un làwa gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé mo sọ pé ọ̀gá ẹ ló fún ẹ?
Ọ̀gá mi ló gbé fún mi kí ló fi ṣe bẹ́ẹ̀.
Kan tó sọ fẹ́mi ni ẹ sà. Sà, ṣé rí ẹyẹ tù tẹ́ ẹ̀ ń sọ yìí, èmi ni mo jẹ́. Kódà nígbà tí mo ṣètọ́ òun fúnra ẹ̀ ò dúró jẹ́ níbẹ̀. Ìgbà yẹn náà pé mọ́mí ẹ̀ sick.
Jọjọ má bínú sí mi ọ̀rẹ́ mi. Sórí bí ìlú ṣe rí ni mi bá ti dúró yẹn padà fún ẹ. Jọ jọ. Mo mọ̀ bó fi ṣe mí láàánú ni.
Máa fún ẹ, máa fún ẹ, mi ṣèyàn bẹ́ẹ̀ o. Ìwọ fúnra ẹ mọ̀, èló lówó tá a wá ń sọ yìí? ₦25,000. Ó mọ̀ kémi ti yá ètò pọ̀ jù yẹn lọ lọ́wọ́ ẹ̀ tí mo dẹ̀ dá padà tí mo tún fi nǹkan díẹ̀ lé lórí. Ah ah ah, Máìkì sọ pé bàbá mi fẹ́ kí já wa láàrin wa. Ok, ó mọ̀ tá a máa ṣe. Jẹ́ ká pàdé ká kú sọ̀rọ̀ kémi àti ẹ fojú kojú ká ríra, màá lè explain better fún ẹ. Ìrọ̀lẹ́ àbí? Níbo ni ká pàdé ìrọ̀lẹ́? Oh, okay, lábẹ́ igi bẹ́ẹ̀.
Ẹ kú lé wọ̀dà mi.
All right. James. Okay, a máa pàdé ìrọ̀lẹ́. Ó ṣé gan. All right. Ah, ewu tọ́wọ̀ ẹ̀.
Ẹyẹ tù mọ́ ní sà.
Ẹyẹ tù.
Ẹ sà.
Ẹyẹ tù ní lóòótọ́ o. Ah, ẹyẹ yìí máa ń dùn.
Ẹ̀mí náà gbọ́ bẹ́ẹ̀.
Ọbẹ̀ rèé. Ah, ibo ló ti wá rí?
Ọ̀gá mi ló fún mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún wọn? Ṣó jẹ́ tẹ́tẹ́ ni?
Ìyàwó wọn lọ́ra bọ̀, ọ̀gá rẹ̀ ní kí n máa gbé lọ.
Ah, ọbẹ̀ náà fún ẹ yìí o. Ah, ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀. Wá, ẹ kí la máa ṣe sí wa?
Ẹ kàn fún mi lówó ata, kí n dẹ̀ ra ata epo, kí n dẹ̀ sí ká àbí.
James, kí fún ẹ lówó kó bóúnjẹ jẹ́. Ah, ah,
Ẹ ṣe mọ́jà tí mò ń sè náà.
ẹyẹ yìí, èmi máa pe ní kẹ́ni. Àwa bá wa sí ayé máta ayé mẹ́gùsí dáadáa. Kò yẹ.
Ìyá náà dà, ìyá náà dà, ìyá náà dà, ìyá náà dà.
Ah, ẹyẹ tù ọbẹ̀ rè. Ah, tí bá pe ní kẹ́ ẹ̀gúsí mo wúre àwa ṣe gbogbo ẹ̀gbẹ̀dẹ̀mùkẹ́ mo yọ àtẹ̀bà sí ọbẹ̀. Yàrá ìkan jẹ lọ́sàn-án yẹn ti ẹ̀ dá. James, for the first time ó ṣe kan tó dùn mọ́ mi nú lájọ tá a ti jọ ń gbénu lé lórí ìlà nǹkan.
Mo dáràn. Ìwọ ló jẹ́ yẹtù. Ìwọ ló jẹ́ yẹtù mi.
Ẹ ṣe ń ta ni.
Ìwọ ló ń ná 20 million mi. Ìwọ ló ra mọ́tò yá mi.
Mọ́tò tá a ṣẹ̀ ń wẹ̀, òun kọ́ la ń wẹ̀ lọ́wọ́ báyìí.
Ó lẹ̀ ń wẹ̀ lọ́wọ́. Ẹsẹ̀ rà dédé ẹsẹ̀ ń wẹ̀ ni. Ayé mi ti bàjẹ́ dájú. Dájú, ó ti lọ́nu 20 million. Mọ́tò yóò lè less than 4 million. Àbí èlò ló ra mọ́tò yìí?
That's okay.
Ó ṣe ra aṣọ yìí.
Ìwọ lọ ra mọ́tò yìí.
Èmi mo ní.
Mo kọ́kọ́rọ́ ẹ̀.
Ó ṣe máa raṣọ yìí, ó ṣe máa raṣọ yìí.
Ó dàgbẹ́ ẹ gẹ́kọ̀ọ́ tẹ̀sán.
Ìwọ lórí ẹ̀ ti dàrú. Wọ́n bí.
Ẹ jẹ́ ká ní sùúrù, tábà ní sùúrù ọ̀rọ̀ yóò lè lójútu o. Ẹ jẹ́ á ní sùúrù o.
Jímọ̀ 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 Jímọ̀, ìwọ náà ni kò farabalẹ̀ o. Gbogbo owó tá a fẹ́ fún ẹ máa fún ẹ times two ẹ. Kò sábà bá wo mi. Wọ́n bí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun ló ní ọpọlọ tó dẹ̀ ń gbọ́. Ẹyẹ tuntun jẹ́ ó wà spiritual.
Good afternoon, sir. Afternoon. Yes, sir. Ṣé ni Mr. Akinwale bí o?
Yes, èmi ni.
Okay. A ní package fún yín, sir.
Ah, fún mi.
Yes, sir.
Package fún mi.
If I'm not mistaken, ṣé bí báyìí ní number 21 South Street?
21 ni.
Okay, ẹ bá ń gbàdá ni. Because ẹ máa ní láti sign pé received by me. Yeah. Yeah. Thank you. Thank you, sir.
Ẹ gbà mí. Mi expect anything from anybody. Kò sí sender address níbí. Ah! Ọkọ! Ọkọ! Ah! Ibo ló gbà? Ah! Ibo ló gbà sìn? Ah! Lẹ́nu sìn. Ọkọ! Èmi ò rápẹ̀rẹ̀ kankan o.
Yéé!
Èrè ni ẹ.
Kí ló dé? Ẹ mọ̀ lẹ́yìn. Yéé!
Ṣé àbí mi kì í ṣiṣẹ́?
Yéé! Yéé! Dádì, dádì, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ pa for the first time.
Ẹ tó bá pa ìrówó gbà.
Extra tire ni màá lò ẹjọ́.
Àlá ànírówó gbà.
Ẹ nínú ẹ máa rọ́ gbà.
Ànírówó gbà.
Níwọ̀n tó o bá mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ẹ ló ṣe, tó o mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìwọ ló ṣiṣẹ́ ẹ̀. Àbọ̀gbọ́n, o máa tẹ̀léwájú ọ̀dọ̀ bàbá.
Ọ̀dọ̀ bàbá wo?
Bàbá àtẹ̀fín ní wọlé ẹ̀dú, o máa tẹ̀léwájú ẹ̀ báyìí.
Ẹ̀dúkọ̀ ẹ̀dọ́ ni.
Kò ní dá fún ẹ.
Kí lẹ rí?
Àwọn ẹ̀dùnkọ́ ẹ̀dọ́ ni. Orí ẹ̀ ti dàrú. Ẹ̀dọ́kọ̀ Port Harcourt ni.
Èmi
Ọlọ́run lèmi sìn. Mo ń gbàwé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ní Ọlọ́run gbàdúrà mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kò ní dá fún wa àtijọ́ tiẹ̀.
Ó lè ní.
Kò ní dá fún wa àtijọ́ tiẹ̀. Ibi ìmọ̀ jóná ni.
A máa fọ gbogbo mọ́tò yìí ni.
Ṣé rí àánú yín ló ń ṣe mí? Military zone níbí tó bá mú yín.
Ẹ wo bàbá, ẹ kọ̀fáà ló sọ fún yín o. Ṣé àwọn sójà ẹ wò sí sójà bá kí yín mọ́lẹ̀, wọ́n á ti nà yín jù.
Èmi
Ọ̀ mojú yan.
lórí owó mi lè tún àlẹ́ mọ́ mi, ẹ̀yin àlẹ́ sójà mọ́ mi lórí owó mi.
Kò sí kò tó jọ ẹ̀.
Lórí owó mi.
Ṣe ìyá mi.
Lórí owó mi.
Say something.
Wọ́n tún àlẹ́ mọ́ mi lórí owó.
Yẹwọlé. Yẹwọlé.
Wọ́n lù yìí. Lórí owó mi.
Ẹ ti lọ ni.
Lórí owó mi.
Yẹwọlé.
Ẹ ti lọ ni. Lórí owó mi.
Wá sọ lọ́sí. Ẹ wá fọ́ glass, wá sọ lọ́sí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kò yé mi.
Ẹ má wọlé, ẹ farabalẹ̀. Mi ìrápá ẹ̀kọ́ kò tẹ̀sí ọ̀rọ̀ tó kọ́ pẹ̀lú gbogbo oṣù tó ń sọ yẹn. Ẹ jẹ́ ká wọlé.
Ṣé ká wọlé?
Ṣẹ̀fẹ̀ gbọ́ lóòótọ́ ni o, ó ti ní owó gidi, ó ti ní dáadáa. Àdékòwò lẹ̀, ó lóun gbowó lẹ̀. Tẹ̀lé wa lọ sọ́dọ̀ bàbá ká lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀, ó lóun bàbá bà ní problem pé kò sí tó kàn wọ́n. Ó ń ṣe fàájì lọ ibi tó wà báyìí ni o. Ẹ ṣoṣo yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ bí arákùnrin, ṣe ìwọ rẹ̀ tó máa jẹ́ kí ní ìjálẹ̀ ẹ lórí àbí kí nǹkan bí kó tó àfẹ́tì láìfọ ẹ.
Kò sí ohun tí èèyàn ò ṣe fún. Àmọ́ bí wọ́n bá jẹ́wọ́ náà ṣọ́ lè kóró rẹ̀ lẹ̀.
Ọ̀dà mo ti gbọ́rọ̀ yín, ìjọba ló máa bá a dá sí i tí n bá ti kó bí police station mo ń lọ. Àwọn tọ́ ni náà.
Ẹjọ́ kí lọ́ọ́ lọ rò mẹ́? Ẹjọ́ kí lọ́ọ́ lọ rò? Mo béèrè ni, ṣérú rẹ̀ ṣe wí, ṣó ṣe wí síta? Ṣọ́ lè rú irú rẹ̀ ní police station? Ẹ́ alákọ̀rí tó ti wá jẹyẹ tù yìí, báwo ni ń ṣe gbàdá kan tèmi lọ rẹ̀ báyìí? Wọ́n gbà lójú oorun.
Ẹ má bínú, ẹ wo tẹ sọ jáde lẹ́nu. Ìdá kan tí ilẹ̀ yìí ń sọ, èmi tí mo fowó rẹ̀ yẹ tù, ọmọ tó fẹ́ jẹ́ tó ṣe wàhálà, ẹ̀ tí ẹ̀ rí yẹ̀rọ rárá.
Wò mí, ẹ mà jẹ́ ká gbà pé kádàrá ti wálé nù o. Ká gbà pé kádàrá ti ẹ̀ nù. Ọlọ́run ti sọ pé kò ní tara iṣẹ́ táwa ṣe, kò ní tara rẹ̀ là. O wálé, ṣé orí tọ̀dọ̀ wa yìí fast fast ni o. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí tẹni tó jẹyẹ tukẹ̀rẹ́? Ọlọ́run ti kọ́ wípé látara iṣẹ́ táwa ṣe lẹ̀ yìí, ń lòun ó ti bá gbóòórùn ọ̀la fún ọdún 5.
Gbóòórùn ọ̀la? Kí ni túmọ̀ gbóòórùn ọ̀la?
Ṣé orí gbogbo ohun tó fowó nǹkan jọ yìí lẹ́yìn ọdún 5 ilẹ̀ ni. Bẹ́ẹ̀ni, bọ́ bá bí ọmọ 5, gbogbo náà ni ó ṣọ̀kú lójú rẹ̀. Ọmọ sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú sà, ìtẹ́ ìsọ fún mi ń sẹ pé tó ẹ tó wáyé ló jẹ ẹyẹ tù, nítorí wàá ṣẹlẹ̀ sí nìyẹn.
Bí ó ti rí nù, bí ó ti rí nù.
Ẹ bọ ẹ sọ yẹn fún mi.
Ìwọ náà béèrè. Bọ́ ọ bá sì béèrè, mo lè má sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún ọ. Bí mo bá sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, báwo ni wọ́n ti máa gbàdá kan tèmi? Ó sì wá ṣe bíi pé ọjọ́ màjèṣí. Ọmọ ń gbọ́ tí wọ́n máa pa lówe pé òṣìṣẹ́ fúnni lẹ́dí ẹ̀sìn kọ́ máa fi gbódìndín nǹkan lọ́wọ́ ẹni. Àbí ọmọ gbọ́ ni.
Ó dà, tó wáyé pé Wálé náà ló wá jẹ ẹyẹ tù yín, ṣé n tó ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀ sí?
Bí ó ti ṣẹlẹ̀ nù. Kódà bí Wálé ò bá tí wàá bímọ, ẹni tí Wálé bá fẹ́ràn jù ní ọkọ̀ fòṣánlẹ̀ tí ó kù.
Wálé, o gbọ́ nǹkan tí wọ́n wí wọlé, ẹ tí ẹ fẹ́ràn jù, ẹ jọ ta ló fẹ́ràn jù sí bàlọ́ yẹn?
Ìwọ ni ṣé gbogbo yẹn la fi máa sọ́ọ̀sì ní ká fi gbogbo yẹn lẹ̀ fúnra yín mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín ju ìyàwó mi lọ.
Ayé mi o, èmi.
Ṣé ọ nífẹ̀ẹ́ rẹ̀?
Ṣe bẹ́ẹ̀ gbọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀dọ̀ yín ló wà, ẹ gbọ́n tó sọ. Ọ̀dà ṣe rí ibi tọ́rọ̀ dédú ìsà, ṣe bẹ́ẹ̀ gbọ́, àti táwa kàlítù àti bọ́lọ̀ ń dúró.
Yèrè ti jẹ́ tó wá ń gbọ́n kinní sí mi mú.
Ẹ Wálé ni mo ló dà.
Mo fẹ́ lọ tọ̀. Bàbá, Ọlọ́run ní jẹ́ kí n máa dírẹ́sì lé yín mọ́ láyé.
Ṣé jà níbí?
Èmi ò tiẹ̀ bínú sẹ́yìn o, èmi máa dírẹ́sì lé yín, ṣùgbọ́n láyé láyé mi mi ń dúró yín mọ́ láyé.
Ẹ wá ń bínú lọ.